الله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اللهم صل وسلم وبارك على سيدنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه تعالى وسلم. آمين. Adá ọpẹ́ fún Ọlọ́run, a tọrọ àlékún ìkẹ́ Ọlọ́run àti ìgẹ́ Ọlọ́run tó pọ̀ lọ́gbà àti òlópin fún aláyé la ọ̀run Anabuwa Muhammad sallallahu ta'ala alayhi wa sallam, Maulana Sheikh Alimi rahimahullah, Ọlọ́run bá wa kẹ́ wọn àtàwọn tí wọ́n jọ ṣiṣẹ́ dáwà ń lu yìí tó fi di nǹkan àlùbáríkà tó tó báyìí. Maulana Sheikh Adam Abdullah Al-Ilori, bàbá wa àgbà ní Mọ̀sìngbà, bàbá wa àgbà alágbàjẹ, àtàwọn àgbàlagbà tí wọ́n jọ ṣe iṣẹ́ bẹ́ẹ̀, Ọlọ́run bá wa kẹ́ ní kọ̀ọ̀kan wọn, ọlá ànábì lọ́dọ̀ Ọlọ́run. Bàbá Almudir Alhali, bàbá Alágége tòní, Ọlọ́run járe wọn pẹ́, bá wa ṣàlékún wa àláfíà fún bàbá, àlékún jẹjà, àlékún àrànṣe, àlékún ṣọ́ fún wọn sí. Wala la hawla wala quwwata illa billah. Ayyuhal mustami'una al-kiram, ẹ̀yin listeners tẹ́ ẹ jẹ́ ẹni alápọ̀nlé ní abiyì ní gbogbo àyè tí ẹ ti ń wò wá nírọ̀lẹ́ yìí pẹ̀lú bàbá wa àgbà al-alimu nihrir al-abqari labakh maulana fadilatu Sheikh Alhaji Abdul Wasa Waliyullah Tayese Jakmal Asadul Waizina, ọmọ babalágége. Gẹ́gẹ́ bí ẹ̀rọ olùfẹ́ tí máa ń fẹ́ wípé àá máa ń fẹ́ kí á gbóhùn sálámà bàbá wa àgbà Àtayéṣe, pé sálámà bàbá iman tuwala qabla al-khawd ìlàmà asakọ̀nà huna, ká tó bẹ́ gíjà sínú tí a torí ẹ̀ jòkó nírọ̀lẹ́ yìí fún dìrásà tuntun àti ẹ̀kọ́ tuntun tá a tún fẹ́ kọ́ lọ́dọ̀ Mawlana Asadul Waizin. Ọlọ́run járí bàbá pẹ́, hayakumullahu ta'ala, lọ́kùnrin àti lóbìnrin jákèjádò àgbáńlá ayé tí wọ́n ń wò yín rọ̀lẹ́ yìí, wọ́n fẹ́ gbóhùn sálámà yín sá. Hayakumullahu ta'ala.
Salamu alaykum wa rahmatuhu wa barakatuhu.
Wa aleykum salam wa rahmatullahi wa barakatuhu. Ohun bàbá wa àgbà táyé ṣe Asadul Waizin náà lẹ́gbọ́n yẹn, ọmọ babalágége original 001. Bẹ́ẹ̀ bá ṣe ń wọlé, ẹ máa like fídíò yẹn, ẹ máa like yẹn dáadáa, ẹ má jẹ́ rí hang. Ayé tiẹ̀ àti ìgbésí ayé tiẹ̀ náà ò ní hang. Bàbá àtúndé, gẹ́gẹ́ bí ìṣe wa, àwọn ọmọ akẹ́kọ̀ọ́ tá a mọ̀ yí pé kò sí, tá a bá ti déwájú yín, a tún fẹ́ kọ́ ẹ̀kọ́ kún ẹ̀kọ́ ni. A tún wá rí nǹkan tó impress wa dáadáa tó wù wá lérí lọ́dọ̀ àwọn tí wọ́n jẹ́ olólùfẹ́. Wọ́n ní programu question and answer tí à ń ṣe yìí, bàbá àwọn fẹ́ kó mọ́ tẹ̀síwájú sí i, àwọn gbádùn ẹ̀, wọ́n gbádùn àwọn àbẹ̀rẹ̀ yẹn, àwọn àdáhùn yẹn náà sì ń bọ́ sójú ẹ̀, ń tẹ́ wọn lọ́rùn. Bàbá, kò ní sun yín, kò ní rẹ̀ yín, agara ò ní da yín, ọlá àmọ̀lá ń ṣe káàdà náà. A tún kó àwọn ìbéèrè wa dé nírọ̀lẹ́ yìí gẹ́gẹ́ bí ìṣe àwọn ọlọ́mọ kéwú tá a tún fẹ́ kọ́ ẹ̀kọ́ tuntun. Ọ̀nà àrà ní ìbéèrè eléyìí tún gbà wá sà. Kí ni ìbéèrè náà? Ni pé àwọn boys lọ́kùnrin tí wọ́n jẹ́ ọkùnrin mùsùlùmí tí wọ́n máa ń ṣe dread, òun náà wọ́n ń pè ń lọ́kìn, kí wọ́n máa ń lọ́ọ̀kì irun. Bàbá, ojú wo ni Islam fi wò ó kí ọkùnrin ó ṣe dread àbí kó lọ́ọ̀kì irun? Ojú wo ni Islam fi wò ó sà? Kí lọ́lọ́run wí? Kí lànàbí wí lérí ẹ̀? Ẹni bá ṣe é ní mùsùlùmí, kí ni ládàá tí ń bẹ fún? Kí sì ni ìjìyà tí ń bẹ fún? Hayakumullahu ta'ala wa adamallahu dawlatakum.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، الرحمن الرحيم، مالك يوم الدين. اللهم صل على سيدنا محمد وعلى آله وأصحابه وسلم.
Àmín.
Kí gbogbo àwọn mùsùlùmí, gbogbo àwọn ọmọ ìyá wa nínú Islam, pẹ̀lú kíkí ọ̀la pé asalaamu alaykum wa rahmatulahi wa barakatu.
Karamakumullah. Wa alaykum salam wa rahmatulahi ta'ala wa barakatuhu.
Èyí tí a máa sọ lórí ẹ̀ torí kí ọmọ pẹ́, torí táìmù tí adákọ́lá bẹ̀rẹ̀ pẹ̀lú àwọn dọ̀rúrí tó sì jẹ́ dáadáa.
Hayakumullah. Akramakumullah sa. Bẹ́ẹ̀ni sá. Bẹ́ẹ̀ni sá.
Àkọ́kọ́ ń bẹ ni pé ọ̀rọ̀ kí ọkùnrin ó ṣe kí ló pé?
Dread.
Èyí tó máa lọ́ọ̀kì.
Bẹ́ẹ̀ni.
Tí wọ́n máa lọ́ọ̀kì hun tí máa dàbí irun dàda.
Bẹ́ẹ̀ni sá. Bẹ́ẹ̀ni.
Kí ọkùnrin ó ṣe àbí kọkùnrin ó barun.
Kó di nǹkan.
Kó dì.
Ok.
Dídi irun, bíbarun bákan náà ni.
Ìyàtọ̀ díẹ̀ díẹ̀ tọ́kàn wá mi pé mo fẹ́ barun, mo fẹ́ dirun ni pé bíbá wọn kó jọ báyìí, wọ́n lè bá sí bí ọ̀nà mẹ́rin, wọ́n lè bá mí sọ́nà márùn. Báwọn Fílàní tí í ṣeun ẹ̀ pé àwọn Fílàní àbí àwọn bòròró, irun tí wọ́n lè ṣe bí ọ̀nà, ó lè jẹ́ bí ọ̀nà
Méjì.
Bí ọ̀nà méjì, ọ̀nà mẹ́rin.
Ayakumullah.
Fún ọkùnrin nínú Islam.
Náà.
Akọ̀lé foundation rẹ̀ kalẹ̀ náà kọ́sìm.
Ọlọ́run ṣe rọrùn sá.
Foundation tá a lè kalẹ̀ fún náà ni wípé a wípé kódà kí mo pè é?
Kakọ́ lé ilẹ̀ báwọn kò dáa.
Ẹ̀hẹ́n, lílé lẹ̀hún akọ wípé kò ṣe kí ni?
Kò dáa.
Kódà dídi irun fún ọkùnrin àbí ká ṣe Dírẹ́dì fún ọkùnrin kódà.
Dread.
Nígbà tí ó wá dáa, wọ́n béèrè pé kílẹ̀ rí ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ọ̀gbọ́.
Ayakumullah.
Àwa rí ẹ̀rí fún kódà láti níbi kíás. O ti máa lọ́dà àwọn onífíkíù inú àwọn kọ̀wáìdù tí wọ́n gbé kalẹ̀ àtàwọn àsáàsù wọn lórí ilmil fiqh.
Masha Allah.
Àkọ́kọ́ ni wípé alkitab àkọ́kọ́ nu, ó bá fẹ́ sọ̀rọ̀ ọ̀rọ̀ fíkíù, ọkọ̀ orí alukur'ani bákẹ́. Tó o bá rà alukur'ani bákẹ́, ó lọ bí hadith. Tó o bá rà hadith bákì rẹ̀, ó ẹsẹ̀ wá lọ bí al-ijma. Ó di mélòó?
Ó di mẹ́ta.
Tó o bá rí nǹkan bákì ẹ̀, yóò wá di alkiyas.
Ó di mẹ́rin.
Ó tún lọ al-istihsan.
Ó di márùn-ún.
Ó tún wá lọ al-aada wal-urf.
Ó di mẹ́fà.
To get àwọn nǹkan tí yóò rí nu.
Hayakumullah. Hayakumullah.
Ìsìláàmù ń bá a dà ṣe, mo ti sọ kọ́tsọ̀, ìsìláàmù ń bá a ṣe. Kí ni mo ní bá ṣe yìí?
Kọ́tsọ̀.
Ìsìláàmù ń bá kọ́tsọ̀ ṣe. Ìsìláàmù a sì máa bá al-urf, nǹkan tí a máa mọ àwùjọ kan wípé àwọn báyìí ni wọ́n ṣe báyìí. Lápèjúwe nísìnyí, àwọn ọ̀pá Fílàní tí wọ́n fi da màálù. Ó ti bá wọn ẹ ní bá lọ́wọ́ ẹlòmíì ju Fílàní lọ, tọ́ra àwọn ni wọ́n ní Ọ̀pá ni ẹni bá mú ọ̀pá Fílàní wá gbòòrò, wọ́n rò pé nǹkan ń ṣe ni.
ọ̀pá.
Kí ni sọkùnrin yìí tí ó ti yé? Ẹlẹ́ẹ̀kejì, òun ní aṣọ wíwọ̀ tá à ń wọ̀, aṣọ tá à ń wọ̀. Ó ti yé, a ní àádá aṣọ. Ìsìláàmù ò gbé aṣọ kan kalẹ̀ fún wa wípé mo gbé ìsìláàmù kalẹ̀, ẹ̀yin mùsùlùmí o, aṣọ tẹ́ ẹ máa wọ̀ rèé. Kò sínú ìsìláàmù.
Kò sínú Islam.
Kò sí, ìsìláàmù ò gbé wa.
Kaftan tẹ́ ń ìwúrẹ́ yìí tẹ́ ìwọ̀
Gbogbo bá ti wọ̀ yín nísìnyí, ìsìláàmù kò ní àwọ̀.
Kì í sasọ Islam.
Aṣọ ìsìláàmù kọ́, ìsìláàmù ò ní aṣọ rárá. Aṣọ ẹyọ kan náà lásọ ìsìláàmù.
Kí lásọ?
Aṣọ ẹyọ kan àwọn èèyàn wá wọ̀. Aṣọ tí èé sasọ wa là ń jà sí.
Aṣọ yẹn kan wọn àwọ̀.
Ọgbọ́.
Ayakumullah.
Báwo ni gbogbo ó wọ́n ń jáde, ó ti wá ọ wá wọ fẹ́ẹ̀sì lásán, kí wọ́n wọ fẹ́ ọ̀ndàwí ẹ̀ fọkùnrin, ọ wọ fẹ́ẹ̀sì báyìí, ọ wọ báyìí, ó ti wá ọ wá wọ ṣòkòtò tí ọ wá jáde bẹ́ẹ̀, kí lẹ ṣe pèlè fún?
Àgbọ̀dọ̀ sépèlè.
Rárá, òun lọ́fà tó fi já sí wípé kọ́dà bí yẹn wọ fẹ́ẹ̀sì báwọn, tó bá ti wọ ṣòkòtò tí ọba ti balẹ̀ sí, ó ti yé báwọn, ó lè kírun.
Alẹ́ fi kírun bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Àkàrà àwọn kan là kẹ́ tó sọ aṣọ yẹn kan yẹn, ẹni aṣọ bẹ́ẹ̀ ti wọ̀ tó perfect tó gbádùn.
Kí sasọ Islam.
Ẹni kì í sasọ Islam.
Ah, báwo ló ṣe jẹ́ aṣọ Islam?
Kì í sasọ Islam.
Ṣé láyé ànábì ṣe aṣọ yìí wà ní télọ̀ wo lọ́nà ní baba mudiru fi ń wí pé ẹ mú télọ̀ tọ́lọ́wọ́n náà tẹ̀lé ànábì wá.
Sallallahu alayhi wa sallam.
Islam ò ní aṣọ.
Ká fẹ́ ṣe wá sí, ìyẹn lè wọ long sleeve àti jeans lọ bí wá sí.
Bẹ́ẹ̀ ni, dáadáa, o lè wọ jeans, o lè wọ top.
Lọ bí wá sí.
O lè fi ṣe wá sí.
Téèyàn ó ka ọ̀rọ̀ Ọlọ́run.
Ah, ah.
Tọ́sí kàdí ànábì.
Wọ́n bá lè wé wá lè láàrin sí, bó ṣe lè fi láàrin kọ́rùn, wọ́n bá ti wù ọ́, bó sì wúye sí.
Téèyàn bá wọ trainers ńkọ́?
Ẹ́?
Ó lọ trainers.
Bó o sì lè lọ wá sí láì dé fìlà kó o ṣe wá sí.
Ọlọ́run sì gbà wá sí wọn.
Kí ló kọ́ lóun pẹ̀lú
Téèyàn wọ́n pé aṣọ òun kì í aṣọ àwọn èbó ni long sleeve kó tó wá wọ jeans.
Kò sí aṣọ tó o lè wọ̀ fi ṣẹ̀sìn ẹnu pé márìn òhò nìkan ìsìlámù rí qad anzalna Alaykum libadan yuwari shawatikum warisha.
Inshallah.
Ẹ̀rí nǹkan.
Akramakumullah.
Aṣọ mẹ́ta lọ́lọ́run lòun sọ̀kalẹ̀ fún wa. Alákọ̀ọ́kọ́ ni libadan yuwari shawatikum, òun ni first tí mo wíwùn, aṣọ tí àwọ̀tẹ́lẹ̀ tí ó bo ara wa. Ẹ Ẹ wọ̀ wàríṣà.
Naam.
A tún wá fún yín lọ́kàn wípé tẹ́ ẹ bá tún fẹ́ kí dressing yín ó pé, kí sínà yín ó pé dáadáa, ó ti wá wọn.
Naam.
Ẹ lè wá tún daṣọ mi bò ó lérí. Èyí wọn ní irú èyí tó wọ̀ sókè yìí.
Hayakumullah.
Irú èyí tẹ́mi náà wọ̀ sókè yìí, sọmọ pé first ń bẹ́ ń sàlẹ̀.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Ó ti bá wọn bọ́bá bọ́ first ni tó rú bá mú ọ, o lè fi first tó bọ́ eléyìí, o lè fi first wọn nìkan kírun.
Tọ́lọ̀ wọ́n sì gbà á.
Bọ́bá tún wá rí wípé ó tiẹ̀ wá gbogbo aṣọ rẹ tó wá nílé, kò sí kan tí kò ti dọ̀tí nínú rẹ̀, ó ti bá wọn, ọ wá wá bí ìborùn ìyàwó rẹ̀ kan tí tó wà nínú ilé.
Àbáṣọ tẹ́rù bí ọ̀pá mẹ́ta.
Àbáṣọ tẹ́rù kan, ọkàn ara fi pa kájà báyìí, ó sì kírun rẹ̀ lọ. Àwọn àgbàlagbà á ṣe bẹ́ẹ̀, àwọn afa àwọn àgbàǹgbà wọn.
Masha Allah.
Ọkàn pàkájà báyìí pẹ̀lú ẹ, torí wípé pàkájà ni àti kí alọ́dì ká sì pàkájà bá nàbì tí wọṣọ rẹ̀ tó yẹ kùnú.
Sallallahu alayhi wa sallam.
Ìdí rèé tó fi já sí pé òun lẹ̀ ń wọ̀ ní Maka. Ọlọ́run kọ́ sọ pé kẹ́ ẹ wọ bẹ́ẹ̀ tí ń wọ̀ ní Maka fi tàwáfù ni, kéjẹ pọ́lọ́run lọ́pàṣẹ bẹ́ẹ̀.
Allahu akbar.
Mú àyà rẹ̀ wá tọ́lọ́run ti sọ wípé ẹ lọ aṣọ kan mára, ẹ sì lọ́ọ̀dì ẹgbẹ́ ìhìrámù ni.
Lọ́lọ́run wí kò sọ kẹfíyà ihram.
Á dá bí wọ́n ti wọṣọ lọ́dọ̀ tiwọn ẹnu pé ọjọ́ wáìtì. Ọ̀gbọ́.
Àgbọ́yé.
Ọjẹ́ wáìtì. Kọ́dà àwọn àtà àwọn obìnrin nígbà náà kò sí télọ̀ tí í ràn kó wá ń ṣe kí ni wọ́n ń lọ ni.
Allahu akbar.
Ó ti ó ní bọ́ńkálùkù tí lọ mara wọn, àmọ́ bá nábì tí wọ̀ gan òun lè yí tá à ń lọ mara.
Gangan.
Kì í jẹ́ pé ànábì wa ní aṣọ kan pé ẹ ó ní télọ̀ kan tí wọ́n bá rán aṣọ, àmọ́ tó bá ti jọ ti ọdún o àti hajj o, yọ wá ẹsẹ̀ wá bọ́ yín lẹ̀ yọ wá.
Ànábì ò ní. Akramakumullah, torí kó má gùnsà, ẹni aṣọ ẹyọ kan bẹ tọ́lọ́hún ní awọ.
Aṣọ
Aṣọ yẹn afẹ́kẹ́ sọ bí tán bá ti ń ta bùtíkì ẹ̀ tó bá ń wá àmàdáwò rẹ̀ jọ nísìn. Gbogbo bí tán bá ti ń ta àwọ̀ abá ṣe rí kíláàsì.
Wàláhì aṣọ yẹn ara wa ló wà, àmọ́ kálukú ọ̀wọ́.
Ara wa ló wá. Allah.
Kálukú ọ̀wọ́. Ọlọ́run ti sọ ọ́ pé aṣọ àkọ́kọ́ àtẹ̀kejì mọ́ sọ kalẹ̀ fún yín, ẹ máa fi bo òhun ara yín, kẹ́kàn máa fi yín bo òhun ni. Òun ni kẹ́límà libas àti kẹ́límà kọ́míìs. Ó ti yé wa lọ́dọ̀ àwọn ńlọ́gà alukur'an lahu dikotun ọgbọ́ Dikotun àjíbá.
Ayakumullah. Ajiba.
Ọlọ́run alukur'an ni ọwọ́ dekik. Kí ni dikọ̀tà alukur'an ni àti ìjásù alukur'an, ìjásù lọ́gàwí. Bẹ́ẹ̀ bí mi ti máa sọ fún wọn pé alukur'an ló ma ọ̀rọ̀ sọ ju gbogbo ẹ̀. Àwọn alárúbáwá tí wọ́n ní ọ̀rọ̀ nígbà tí alukur'an dé, wọn ò mọ̀ ọ̀rọ̀ sọ tí alukur'an ma.
Allahu akbar.
Kí ló tí mo fi wí bẹ́ẹ̀ ni wípé ẹ wo kẹ́límà kọ́míìs, tọ́lọ́run bá fẹ́ lo kọ́míìs, aṣọ tí èèyàn wọ̀ téèyàn bọ́ padà, ó ti yé.
Naam.
Tó yẹ pé èèyàn máa lápèjúwe ní sẹ kọ́míìs, aṣọ fàárí, aṣọ bá a ṣe wọ̀ yìí, kọ́míìs nù. Tá a bá wá fẹ́ lò ó wípé a fẹ́ ẹ alibas wàdìyàb, ọ̀gbọ́.
Naam.
Alibas wàdìyàb, kọ́míìsù náà ní dhiyab, kọ́míìsù náà ní libas. Àmọ́ ká lo siyabu àti libas, ká wo méjèèjì wò síra wọn. Nígbà tá Al-Qur'ani fẹ́ sọ̀rọ̀ ziyab, ó wá ní hayna tad'una thiyabakum. Òun lọ́fà tó jẹ́ pé bí yẹn bá fẹ́ sọ lóga alárúbáwá tí ó jẹ́ fusaha, tí ó jẹ́ lóga alárúbáwá bá Al-Qur'ani ti sọ, ọ gbọ́dọ̀ lo wàdọ́à fún siyabu ni, fún zawubu ni, wàdọ́àtú zawuba, ọgbọ́.
Naam.
Ọ gbọ́dọ̀ lo nasaatu zawuba.
Zawuba.
Wíkúwí nu o ti wàdọ́àtú zawuba hayna tad'una thiyabakum. Àmọ́ kí là ń pè é?
Alqamis.
Alibas.
Alibas.
Yọ̀wọ̀n kí méjì náà ń kọ̀mís.
Bẹ́ẹ̀.
Alibas tó bá fẹ́ lóyún wọn, nasáà ló lóyún ló lò fún yín, nasáàtú libada yansi'u anhuma libadahuma.
Ọ̀gbọ́.
Naam.
Yẹnsi wà á ní hùmá libadahuma, kí wàá ní ìyàtọ̀ tí ń bẹ mẹ́?
Láàrin Libas wa thawb.
Yóò dà fún ọ. Sọ̀rí záwùbù, bẹ́ẹ̀ yẹn bá wọ záwùbù, èèyàn wà dọ́à rẹ̀ fúnra rẹ̀, ó ti yé, yóò gbé kalẹ̀ fún rẹ̀.
Yóò bọ̀ fún rẹ̀.
Yóò bọ̀ fún rẹ̀. Àmọ́ tó bá jẹ́ libas, ó ti yé, wọ́n lè báyàn bọ́ libas. Ọ̀gbọ́.
Àgbọ́yé.
Tó bá yẹ pé ìyàrá bá fẹ́ kọ́ bá ń bọ́ ya, wá bá ń bọ́ aṣọ mi yìí, wá bọ́ ya, bá ń bọ́ aṣọ mi yìí, ó ti yé báwọn, libasu ló pe aṣọ fún un tọ̀hún, ò ní pè ní ziyab.
Bẹ́ẹ̀ bá bọ̀ fúnra yẹn ní thiyab.
Wọ́n bá bọ̀ sọ́rọ̀ ziyab lọ́bọ̀ Libasu wọn bọ̀ bọ̀ Lọ́lọ́run fi wá wò kí ló wá fà á tó fi já sí wípé libasu yẹn, ẹ bọ̀ pé thiyab òun firi, èèyàn lè sáré bọ́ fún rẹ̀.
bọ́. Libas.
Ọ̀gbọ́.
Naam.
Eltisọ́ọ̀kù libas sí ara òun ni àwọ̀tẹ́lẹ̀ tá a wí lẹ́ẹ̀kan yẹn, òun ni libas. Èyí tó wọ̀ sókè yìí ní jẹ́ thiyab. Ṣé ẹ mọ̀ pé singlet, ẹlòmíì lè má dùbọ̀ pé báyà máa ń bọ́ singlet yìí, o lè sọ fún ìyàwó rẹ̀ kó bá wọn bọ̀. Àmọ́ aṣọ yìí, èèyàn lè sáré ìyàn fún rẹ̀ bọ̀.
Bọ̀ fún rẹ̀.
Singlet òun lẹ̀ máa ra pé ìyá alágbájá ara bá ń bọ́ singlet yìí, ọ wà káwó kè báyìí tó ti kẹ́ ó ní ọbọ̀ ọbọ̀ o ti bá wọn. Libaṣu nu nàṣáà ni wọ́n lò.
Naza'tu thiyaba.
Naza'tu thiyaba.
Wa wada'tu.
Wàwàdàtú naza'atu libaza wàwàdàtú thiyaba wàzáwùbà. Ó ti yé.
Naam.
Lọ́lẹ̀ mà níbi lóga tí mo ń sọ fún ọ yìí wípé adhiyab òun la sọ tó wà níta, adhawubu alkhariji, alkọmisu alkhariji, amma libas alkọmisu adakhili. Ṣé o ti get?
Tayyib.
Èyí tó wà nínú aṣọ tó wà nínú tá a wọ̀ sísàlẹ̀ yìí, singlet, òun ni libas. Èyí tó wà níta òun ni thiyab.
Òun ni thiyab. Naam.
Sọ àmọ́ pé tá a bá ti wọ libas, a wọ síyáàbù lé mọ́lẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ayé bẹ́ẹ̀ kọ́ ni?
Bẹ́ẹ̀ni.
A wọ síyáàbù lé libas mọ́lẹ̀. Libasu yẹn ni ó wà ní ìsàlẹ̀. Ẹnìkan kan ò ní rí dé kọ́ Alukurani nù o. O ti wà dé kọ́ rẹ̀ mo fẹ́ sọ fún ọ. Ẹnìkan kan ò ní rí libasu nsàlẹ̀. Gbogbo àyè nísìnyí, libasu ń bẹ lára wa nísìnyí. O ti bá wọn kọ́dà ẹni tí ó wọ libasu ànímà tọ́ra àníri ó dìgbà tó bá bọ́ aṣọ ta kọ́kọ́, tó bá bọ́ síyáàbù, ká tó mọ̀ pé ó ní libasu ní ìsàlẹ̀. Aṣọ tí ń bẹ lókè ní dhiyab, èyí tí ń bẹ nsàlẹ̀ ní libas.
Libas.
Àwa ní rí gbàtà alukurani wa fẹ́ lo aṣọ tí mo wí wí pé alukurani ní aṣọ kan náà lòun lọ́lọ́run, aṣọ kan náà ni Ọlọ́run ní àwọ̀ tó dáa.
Ọlọ́run ló ní àwọ̀.
Òun ló ní àwọ̀.
Bó láti wá rí?
Yóò dáa fún ọ.
Àmín bàbá.
Inú lọ́wọ́ àtòrí o ò lè rí.
A lè rí inú ara wa.
O ò lè rí.
Naam.
Ọlọ́run fúnra rẹ̀ ni ó sọ fún ọ pé aṣọ tí mo ní ọwọ́ ọwọ́, aṣọ tí mo ní ọwọ́ ọwọ́.
Lọ́nà wo?
Yóò dáa fún ọ. Wàlíbáṣọ taqwa dhalika khayrun.
Khairun.
Libaṣu taqwa, aṣọ ọ̀bẹ̀rù Ọlọ́run, òun ló lóore jù. Kí ló wá fà tó fi lo libaṣu tí ò lo ziyabu taqwa, tó fi lo libaṣu fún? Torí pa sọ pé libaṣu inú lòun máa wà, àwọn èèyàn rí òun ní taqwa, kò sẹ́ni tí rí ìbẹ̀rù Ọlọ́run lára yẹn.
Allahu akbar.
O lè máa rí àlámà rẹ̀, kọ́dà ìbẹ̀rù Ọlọ́run nítorí máa gbére ẹ pamọ́ tó yẹ pé ẹlòmíì tẹ́ ẹ bá rí ẹ rò wípé kò ní bẹ̀rù Ọlọ́run kankan rárá, pé ah, lẹ́yìn àti àwọn wò bí àwọn kèǹtì báyìí, àwọn wò bí àwọn kèfèrí báyìí, ah, àwọn eléyìí wọ́n ṣe ìkàláyé ẹ wọ́n ṣe wò bí ọ̀daràn. Òun ní bẹ̀rù Ọlọ́run rẹ̀ sì wá pọ̀. Ẹlòmíì ojú rẹ̀ ó wá tutù, yóò fresh lójú, ojú rẹ̀ ó tutù, ìwà rẹ̀ ó tó tutù bí àdàbà, yóò dùn ún rí, tí ó fi pa odidi agboolé kan ẹnìkan sinimá.
Nàmúrúsù Ọlọ́run.
So ti get Òun sọ pé libaṣu tẹ̀kọ́wá, ìbẹ̀rù Ọlọ́run, òun ní ń bẹ ní inú wa.
Bọ́yé.
Lànà bí sọ pé àtẹ̀kọ́wá àhúnà fa àdára ìlà sọdírìhì thalatha Marati.
Marrat.
Anabi ní ìyá yín lọ́wọ́ níjọ́ anabi tí wọ́n ní àtẹ̀kọ́wá àhúnà, wọn kálukú mú tẹ̀kọ́wá jáde mbẹ́ níbi àhúnà.
A lè rí, invisible ni.
Invisible ni.
Ìtumọ̀ ẹ̀ ni pé àwọn àlùfáà wa àtàyè ṣe jámọ̀ yìí pé aṣọ kan Ọlọ́run invite wa pé ẹ wọ̀ ó sí bùtíìkì tí wọ́n ti ń tà. Ọlọ́run ní mo dá a mọ́ ń bẹ lára yín. Bọ́ ọ bá lò ó, ń bẹ lára ẹ̀. Bọ́ ọ lò ó, èmi Ọlọ́run máa ń bẹ lára ẹ̀. Kí ni aṣọ náà? Òun ni ìbẹ̀rù Ọlọ́run. Ìbẹ̀rù Ọlọ́run ó dọ́ àtẹ̀mí àtiwọ́ náà, òun laṣọ tá a máa wọ̀ kí Táyì pàdé àánú Ọlọ́run. Case closed, sir. Bàbá.
Now, ibi tá a ti lọ.
Bí tá a ti lọ.
A ti yà lọ yẹn.
Kí ọkùnrin dirun.
Yóò da fún ọkọ
Kí lọ́lọ́run sọ ń pa rẹ̀ sà? Kí ọkùnrin ó ṣe dread, ká lock irun, kí lọ́lọ́run sọ ń pa rẹ̀? Kí ọkùnrin ó barun, kí lọ́lọ́run sọ ń pa rẹ̀?
Yóò wá da fún ọ.
Àmín sà.
Mo ti sọ fún ọ yìí pé aṣọ tọ́lọ̀ ní awọ, dírẹ́sì tọ́lọ̀ ní dírẹ́sì náà ní tẹ̀kùwá.
Ìbẹ̀rù Ọlọ́run.
Ìbẹ̀rù rẹ̀ ní dírẹ́sì wa.
Náà.
Lẹ́yìn tẹ̀kùwá, kò sí dírẹ́sì kan tọ́lọ̀ tó ń rárá Kùránì wípé ẹ̀ mọ̀ lẹ́yìn khususi zinatakum inda kulli masjidi. Zinatakum ló pé zina gold nbẹ́nbẹ́, zina ago nbẹ́nbẹ́, zina bàtà nbẹ́nbẹ́, kọ́dà ọ̀pá nbẹ́nbẹ́. Bẹ́ẹ̀ yẹn bá múra tán tó wá mú ọ̀pá tó ń lọ mọ́sálásí à ṣé jìmọ̀ alẹ́ yẹn lọ́tẹ̀ lọ́pàá Ọlọ́run ní khususi zinatakum.
Inda kulli masjid.
Ara zina mi rè.
Ẹ kí yẹn á ṣe dread náà, ìmọ̀ ń jẹ́ kí yẹn fine, kí yẹn neat.
Ibi tá sọ wá níbi tó déhùn, ó rí kí mo sọ fún ọ pé kò da àbí?
Ẹ ti ní ò da.
Àìwá dá tí mo ní ọ̀dà yìí rẹ̀ rí fún.
Kò da náà ni.
Ọ̀gbọ́.
Náà.
Àádà ọ̀ndà àádà ni mo ti rí wípé kò da fún àwa. Kí mo pè é?
À ń tẹ̀lé yín fún àwa.
Ṣé máa wípé èmi máa ń sọ àwọn ọ̀rọ̀ kan tó jẹ́ pé ẹlòmíì ò ní fìlà káyì tẹ̀lé ni máa wípé àwa tí a yé ṣe, ẹ má jẹ́ àṣe o, àbí? A mọ àwọn tí wọ́n ń ṣe, ẹ lè sọ pé wọ́n wọ̀nà, torí kò sí ẹ̀rí fún pé wọ́n wọ̀nà la fil Qur'an wala fil hadith.
Hayakumullah. Kò sẹ́rì ìfẹ́ tí bá.
La fil Qur'an wala fil hadith.
Àkàrà nǹkan la mẹ́ta la dàpọ̀ sà, èwo nínú ẹ̀ sà? Ṣé dread àbí irun dídì àbí irun
Ittala'tu ala kutubil hadith mastata'tu.
Náà. Hayakumullah.
O ti báwọn.
Náà.
Wala ara fi nahyan aw tahriman. Ọgbọ́.
Náà.
Bọ̀ kàràhíyà rẹ̀, kíkọ́ rẹ̀, àwọn àfa kọ́, wọ́n tún wá fi kíkọ́ rẹ̀, wọ́n tún fi kọ́ mọ́ sí i. Kí ló fà tá a sọ pé ààrẹ rí fún ni wípé anabi Muhammad gan sallallahu alaihi wasallam, anabi ó legalize kí èèyàn kí wọ́n darún lẹ̀ nílùú ẹ̀.
Sallallahu
Kí mo pè é?
Nílùú ẹ̀.
Bẹ́ẹ̀ ni, tọ́lá anabi ni ẹ tọ́jú irun yín. Anabi ṣe àwọn èèyàn lójú kòkòrò pé wọ́n tọ́jú irun wọn. Ntí mo fi wá ní kódà lọ́dọ̀ tiwa, àwọn àfa wa fẹnu kò wípé bí wọ́n ti darún lẹ̀, ọgbọ́, ní Maka láwọn alárúbáwá, bẹ́ẹ̀ ni wọ́n ń ṣe é bẹ́ẹ̀ ní Madina, bá nàbì tí ṣe é nu.
Sallallahu alaihi
Àádá tiwọn ni.
Náà.
Torí pé irun wọn ṣe kí ni?
Wọn.
Irun wọn ó fẹ́lẹ́, ó fẹ́lẹ́, irun wọn gùn, tó yẹ pé ànábì a máa da irun ẹ̀ báyìí, yóò da sẹ́yìn báyìí, a máa dé àyè níbí. Ànábì tó bá wá da alẹ̀ báyìí, kọ́sìm, tó bá ṣe báyìí, tó bá da alẹ̀ báyìí Ee, a máa débi ìyá yìí.
lẹ́gbẹ̀ẹ́ báyìí. Ìdètí kọ́hùn.
Ee.
Àbí?
Bí adé yà yìí, kọ́dà omi a máa dé yà yìí.
Jìká.
Ee, tó bá fẹ́ gé, ànábì a máa gé kù àgèdè yà yìí. Àmọ́ kò sí tí ì rí ẹ̀rí wípé ànábì farun ẹ̀rí.
Hayakumullah.
Ee, tí ì rí tálùkùránì sí ni muhallikina ruhuzakum wa muqaddirin. Ẹni ọba lè fa ẹ fa, ẹ̀yin tẹ́ ẹ lè fa ẹgé, ẹgé kù. O ti bá wọn ẹgé kù, ẹ tírìmù ẹ àbí?
Tírìmù ẹ̀.
Ẹ tírìmù ẹ. Tírìmù nìní mo rí ẹ̀rí fún pànábì máa ṣe mí tí ì rí ẹ̀rí wípé ànábì ìyìn tí ì rí, mo pé ìyìn sọ pé ìní rí, má sì mí gbọ́.
Hayakumullah.
Ìyìn sọ pé ò ṣe, àmọ́ ìyìn tí ì rí ẹ̀rí wípé ànábì fárírí.
Sallallahu alayhi wa sallam.
Èyí tí wọ́n rí nínú ẹ̀rí ni wípé ànábì a máa ba irun rẹ̀, àbá lílọ irun ní bíba kún ọ lọ òun ní bíba. Ìyá ńlá wa Aisha abá ànábì lọ irun rẹ̀, alọ alọ sí méjì yà yìí, alọ sí méjì yà yìí, arba'atu dọ̀fáìr, dọ̀fíra ni wọ́n pè yín.
Àdọ̀fíọ̀rọ̀.
Ee, awul gadira, o ti yé báwọn, gadira awul dọ̀fíra bimana wahid.
ìyẹn Náà ni ẹni tí bá máa ń wo Z-World dáadáa, Z-World, àwọn ọmọ kékeré wọn máa ń ṣe irun wọn nìyẹn.
Yóò da fún ọ.
Wọ́n bá báyìí.
Báwọn wọ́n sì máa ṣe wọn, wọ́n bá báyìí, wọ́n sì bá báyìí. So to get ọmọ èké lè ṣe, àgbàlagbà lè ṣe, àná Muhammad ṣe bẹ́ẹ̀.
Sallallahu alayhi wa sallam.
Ìmọ̀ bá bẹ́ẹ̀, o ti bá wọn lọ, wọ́n lọ, wọ́n lọ. Ṣe àmọ́ yìí pé irú dírẹ́dì yìí nǹkan kan wọn ò sí ní ìgbà náà, à sì ń di sùkú, à ń di kíní, wọn ò sí ní ayé ìgbà náà. Báwọn alábáwá tí ì ṣe tiwọn kọ́hún, kì í ṣe àdá tiwọn nù.
Ó ti yé.
Náà.
Àwọn òyìnbó náà máa ṣe bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀.
Torí pé irun wọn ó fẹ́lẹ́, ó sì jẹ́ irun tí ó gùn dáadáa.
Irun tí wọ́n náà fẹ́lẹ́.
Wọ́n gbà mú, wọ́n fi dára. Èyí wọn ni wípé wọ́n ń fi irun dára, wọ́n ń pákéjì ẹ̀, wọ́n sọ ọ́ di ọ̀ṣọ́. Àrí ẹ̀rí èyí wọn ni mo sọ pé èrí ẹ̀rí wípé kò dáa. Ó ti Mo wá ní kò dáa, ó sì wọn lọ́wọ́ jọ dáa fún ọ.
Bọ̀ ẹ wá ní kò dáa.
Èyí tí mo fi wá ní kò dáa ni wípé eré kò dáa lèmi ò dùn ní tàbí dúdú kò dáa ni wípé àwọn àfa wa ní ọ̀dà ńgbà tó bá wá rí bẹ́ẹ̀, kí la wá fẹ́? Àwọn fi kí wa ní kí la wá fẹ́? Ṣé á legalize ẹ̀ ni pé káwọn èèyàn máa dì í kó fi jẹ́ súnà, àbí á ní kí àwọn èèyàn máa dì í kí wọ́n má ṣe é bẹ́ẹ̀ kó wọ́n fi tako súnà? Àwọn àfa ní rárá, á dà ní wọn kò sínú ìbádà, ọ̀rọ̀ ọ̀run yóò sínú ìbádà rárá, kọ̀ọ̀kan ẹ̀sìn rárá. Ẹ gbọ́.
Àgbọ́yé.
Kò sí kíni?
Kò kan ẹ̀sìn.
Kọ̀ọ̀kan ẹ̀sìn.
Bàbá, ọ̀rọ̀ yìí dìbò sà.
Kọ̀ọ̀kan ẹ̀sìn.
Kéèyàn lọ́ọ̀kì irun nísìn, kó ṣe dread, kò kan ẹ̀sìn.
Kọ̀ọ̀kan ẹ̀sìn.
Dídì ńkọ́?
Kọ̀ọ̀kan ẹ̀sìn. Ntí ò jẹ́ ọ̀kan ẹ̀sìn ni wípé àádà ni o ti bá wọn laysat ìbáàdà. Kí ló dé tí o fi wá dá? Mo fi ní kọ̀ da òun rèé. Sọ pé ń kékeré òun. Ntí o fi dá rèé. Àwọn àfáà wa ní tí o fi dá ni wípé a wá wo ìlú kọ̀ọ̀kan, bó o ní jìbìlà irun wọn ti rí. Ọ̀gbọ́. Jìbìlà irun wọn.
Irun wọn báwo ló ṣe rí?
Báwo ló ti rí? Ẹni tá a bá rí wípé ìlú tí irun yín kò fẹ́lẹ́ bí irun àwọn òyìnbó àbáwọn alárúbáwá, irun yín máa ń ṣe ṣàkìtì, yóò kí, kò ní gùn bí tọmọ Nàìjíríà, kò ní gùn.
Bí tàwọn ọmọ Nàìjíríà.
Kí ló ń dààmú ara ẹ tó fẹ́ bá sí?
Tó bá tẹ̀ bá lọ́dọ̀ tiwa yìí, ọjọ́ nǹkan mi.
Ọ wá jọ nǹkan míì.
Bẹ́ẹ̀.
Ọgbọ́.
Àgbọ́yé, bàbá.
Kí ló ń bá sí?
Kí ló fẹ́ barun sí?
Kí ló fẹ́ barun sí?
Nàìjíríà?
Tọ́ bá kò sí ọgbọ́n tó fi ní mú irun míì láti fi kún kó lè bá gùn. Ó ti yé báwọn? Ẹ̀hẹ́n, láti fi kún kí ó lè bá gùn, ká sì fi irun kún irun. Ọ̀rọ̀ èyí ń tó bá padà yá padà sọ.
Pẹ̀lú ògo Ọlọ́run, insha Allah Rahman.
Àní tí sọ yìí ò ní sẹ ká má bàa pín yà síbi Ibòmí.
ibòmí. Hayakumullah.
Ó ti àwọn àfa wa ní ọ̀dà ńgbà ọba rí bẹ́ẹ̀, ìlú tí wọ́n yìí bá ti ṣe, ó ti yé báwọn, kí wọ́n má pè nítorí pàǹnàbí ṣe, àwọn náà fẹ́ máa ṣe. Ó ti yé. Wọ́n ní àtúnwá wo urfu ìlú yẹn àti àádà rẹ̀ wípé àwọn àwo ni wọ́n ń dirun lù ní tí wọ́n sì ń ba irun nílùú yẹn.
Dídì mọ̀ wọ́n.
Sáà màmá wọn tábà rí i pé àwọn tí ń ṣẹbọ ní àwọn oníṣàngó, àwọn ni wọ́n ń ṣe, ó ti wá dé ìwọ̀ fẹ́yìn tẹ́ ẹ jẹ́ mùsùlùmí, tọ́rẹ́ ẹ̀ gbọ́dọ̀ kọ́ ìṣe wọn, àdá wọn tó fi dé wọnú. Gẹ́gẹ́ bí ọ̀dọ̀ wa ń bì inú sọ pé kò dáa tó fi dé wọnú. Ọ̀gbọ́, kì í jẹ́ pé Ìsìlámù lọ harama rẹ̀, torí tá à ń wí yìí, bá a bá parọ́ wípé haramu ni, àwọn míì náà ò jẹ́ mùsùlùmí, wọ́n yìí ti tójú bọ́ gbogbo nǹkan Ìsìlámù.
Bẹ́ẹ̀.
O ti bá wọn, wọ́n wà ní ẹmu bíi tọ́lọ̀ ti harama rẹ̀, tá nàbí ti harama rẹ̀ wá, kò sí ọ̀ndà àdà ti ọ̀rùfù. Nígbà wá di wípé ìlú yìí o, àwọn tí ń dirun àbáwọn tí ń ba irun tí wọ́n bá a báyìí, àwọn ní Ṣàngó ni, àwọn kèfèrí ni, àwọn ọlọ́yà ni, àwọn oníkankan ni, láwọn ọkùnrin tí wọ́n gbé sí bẹ́ẹ̀, ìwọ tó jẹ́ mùsùlùmí, kìlọ̀ wá débẹ̀?
Kí ló wá débi irun bíbá?
Filẹ̀. O ti kú ládàá tiẹ̀ mọ́, o ti dáadáa tàwọn yìí, wọ́n wàá kọ́ sí àdá tiwọn. Ọgbọ́. Sẹ́wọ̀n pé ńgbà tá ànábì ń sọ̀rọ̀ ká kátó léhìá wà áhàlíkù aṣàwárib khalifu almushriki aw kama qala, ànábì ní irun yín ẹjí, irun gbọ̀n ẹjí kó ẹ wá kọ́ ti ẹ tírímù irun mú.
Túbọ̀ mú.
Túbọ̀ mú kẹ́ ẹ fi yàtọ̀ fún àwọn kèfèrí. Kí ló bá táwọn fi mẹ́jọ o ti máa òun ni wípé àwọn kèfèrí ìgbà wọn, àwọn máa fárun gbọ̀n, wọ́n wàá fi eléyìí lẹ̀, wọ́n wàá ṣe jàkìtì. Ànábì ní tẹ́ ẹ bá wá sí, àwọn yóò máa rò pé bóyá kèfèrí lẹ́yìn náà. Ntọ́fà nù, kì í jẹ́ pé ẹni tó bá ti wá, ẹni bá ti wá fárun gbọ̀n yóò wá wọ náà kò ní wọ náà, ọkàn fẹ́ ká fi yàtọ̀ sí wọn ni.
Ok, àwọn ẹlẹ́bọ lò dáadáa nu fíìmù. Ẹni tó bá wo fíìmù Apocalypto, tó bá wò ó, wọ́n fárun gbọ̀n dáadáa.
Ẹ̀hẹ́n, wọ́n wá.
Wọ́n fárun gbọ̀n, wọ́n á fi túbọ̀ múlẹ̀.
Ẹ̀hẹ́n, ìta nàbì fi ní kẹ́ ẹ̀ kàn fi yàtọ̀ sí wọn, irú ẹ̀ là á lò fi léyìí náà.
Akramakumullah.
Wípé ká dirun lọ́dọ̀ tiwa ń bì yìí kò dáa.
Ká dirun lọ́dọ̀ wa ń bí.
Àmọ́ bí ọmọ alárúbáwá kan tí irun rẹ̀ rí bákan, tó bá wá ṣe é bákan, ó di bákan, ó ti yé báwọn, Kò sí léèfín bẹ́ẹ̀ nígbà tó já sí wípé irun tiwọn bìtìrì àwọn ó ṣe bẹ́ẹ̀ torí kọ́ mọ̀mọ́ fi fẹ́, àbí kí wọ́n páàkì ẹ̀ nínú, kí wọ́n páàkì ẹ̀ báyìí sẹ́yìn, àbí kí wọ́n sì bá kí wọ́n ṣe báyìí sẹ́yìn. Ẹni ọba arun àtẹni ó ṣe ní wífín, nǹkan kan náà wọ́n jọ ṣe. Ṣé o ti Gẹ̀ẹ́sì mẹ́yẹn? Bọ́lọ̀ ń bá ní kí ọ̀rọ̀ wọn ó.
Àdìsí kan bẹ tẹ kà fún wa pé kí ànábì làánà ẹni bá ń ṣe nǹkan lọ́kùnrin mùsùlùmí tí wọ́n á ń jọ bí obìnrin, ṣe pé irun dídì ń bẹnu ẹ̀sà?
Ìyẹn wọ́n sínú ẹ̀.
Ọkùnrin tó náà ń dirun bí obìnrin.
Kò sínú ẹ̀, kò sínú rẹ̀. Irun dídì ṣe àádà obìnrin lọ́dọ̀ àwọn alárúbáwá. Irú ẹ̀ mọ sọ fún ọ, tó bá yẹ pé irun dídì bá já àádà rẹ̀ ni Aisha ṣe ń bá nábì ba irun ẹ̀ tí ń bá a ṣe tí ń bá òun dídì náà ni, àbí irun tán lọ́nà ni wọ́n ń pè pé yẹn di nǹkan.
Wọ́n look fine.
Wọ́n kàn wà ló máa ń pè ẹ, wọ́n kàn wà look fine. So ti gẹ́ẹ̀tì bẹ́yẹn, àádà ni, kò sí nǹkan kẹ́yìn wọ́n ṣe. Kọ́dà wíwọ̀ ṣòkòtò fún obìnrin, gbogbo ìrìn wọ kọ́ wọ ṣòkòtò, ó ti yé báwọn, kò sínú èèwọ̀. Àmọ́ sẹ̀rí àfẹ́ ntí wíwọ̀ ṣòkòtò fi dèèwọ̀ fóbìnrin, kóbìnrin wọ ṣòkòtò gan-an sísàlẹ̀ aṣọ rẹ̀ ló dáa jù, ló sì lálùbáríkà jù, torí òun ní ọkọ̀kọ́ bo ọkọ̀kọ́ kọ́ fa ìsàlẹ̀, kọ́ wá wọ aṣọ gbàgẹ̀rẹ̀ lé lérí tí ó balẹ̀, èyí òun ló dáa. Kọ̀ọ̀kan gbọ́dọ̀ wọ jíǹsì, kọ̀ọ̀kan wọ tọ́ọ̀pù dé. Àmọ́ ká ní obìnrin tó bá ti wọ ṣòkòtò àrámù, àyọ̀ wọ ṣòkòtò, yóò wọṣọ gbàgẹ̀rẹ̀ lé mọ́lẹ̀.
Tí ó bò ó.
Ọ̀gbọ́.
Hayakumullah.
Yóò wọṣọ gbàgẹ̀rẹ̀ mọ́lẹ̀. Kọ́lẹ̀ ẹni tí ò lo ẹ̀há alòjáàbù, a sì wọṣọ tó ṣe gbàgẹ̀rẹ̀. Ẹni ó sì lè ha náà, ẹ bá jíǹsì nsàlẹ̀, ẹ bá jíǹsì nsàlẹ̀ omi. O ti wá, àbí kẹ ẹ bá ẹni tó wọ ní kọ́ọ̀bù, ẹ lè bá jíǹsì nsàlẹ̀ mi, àbí kẹ ẹ bá kíní lẹ́jíǹsì, àbí kíní wọ́n pè ń torí kíní kan kọ́ bí wọn bá tiẹ̀ ní wọ́ kí ṣe ọ̀rọ̀ wọn yẹn tó yá sí pé ọ̀kadà wọn fẹ́ gbé ọ̀kadà, wọ́n sì ya ìtàn òkè, wọ́n sì ya tó kéré, àbí kọ́ wọ kíní òun sàlẹ̀ ní lọ́dà. Ṣé tó bá ti wá wọ ṣòkòtò tó sàlẹ̀ ní, so ti wá di, ó ti wá di làánà nù. So ti gẹ́ẹ̀tì bẹ́ẹ̀ yẹn.
Hayakumullahu ta'ala.
Obìnrin sì lè wọ tọ́pù, ó lè wọṣọ ọkọ ẹ̀, tọ́pù ọkọ ẹ̀, ó lè wọ inú ilé ọkọ ẹ̀. Àmọ́ tó bá fẹ́ jáde, ó gbọ́dọ̀ wá nǹkan gbàgẹ̀rẹ̀ tí ó kọ́ fa rẹ̀ désàlẹ̀, tí wọn fi ní máa rí bó ní iṣu ẹsẹ̀ rẹ̀ ṣe rí, bó ní ìbàdí rẹ̀ ṣe rí, bó ní ṣèpò ara rẹ̀ ṣe rí, yọ wọ.
tí ó kọ́fà
Àmọ́ tó bá yẹ pé nílé òun àtọkọ rẹ̀ ni, ó lè wọ sọ jíǹsì ọkọ rẹ̀, kó wọ tọ́pù ọkọ ẹ̀. Èyí wọn tiẹ̀ tún wá dáa gágá, ó tún dáa dáadáa gan.
Ó tún dáa dáadáa.
Ayayayaya.
Akramakumullah. Ọlọ́run járe yín pẹ́sà náà. Nínú àwọn sùwálù àtàtún níbí, alkhidab, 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 dye, dye. Bàbá, ọkùnrin mùsùlùmí, can we dye our hair? Dye ti dye kọ́ o, dye ti kú kọ́ o. Alkhidab, dye àbí dye, dye ti alkhidab. Bàbá, can we dye our hair? Ṣá lè dye irun wa sí white? Ṣá lè dye rẹ̀ sí golden? Ṣá lè dye rẹ̀ sí black àbí any colour tó bá wù wá nínú Islam?
Alkhidọ́ọ̀bù kí wọ́n dá irun kò látakò ní Islam.
Náà.
Kò sí wa, kò látakò ní Islam. Sunna la wọ́n pè sunna ní kí wọ́n dá irun.
Bẹ́ẹ̀.
Kò tí báwọn, àmọ́ àdà ni sunna nù, àdà ló wà, laysa min sunanil ibada, kò sí ládàá kankan.
Kò sí ládàá fún.
Kò sí ládàá kankan fẹ́ràn bá dá irun.
Súnánù làádá kìí ṣe súnánù ìbàdà.
Kì í ṣe sunna ìbádà. Sunanu làádà sì ni kò ní ládàá.
Kò ń ládàá.
Irú oorun ta ní bá anábì ṣe ń bá ṣe kíni kan kí wọn náà ni wọn fẹ́ gba ládàá jẹ́ ìbìrì wọn kò sí kọ̀ọ̀kan kọ̀ọ̀kan, ó lè gba ládàá kan, ó lè gbọ́dọ̀ kí n gbà náà wọ́n ti á ṣe súnà náà, wọ́n ṣe súnà kan.
Akramakumullah, ní tẹ́ wá ní súnà làádá yìí, hadith wa wà fún.
Naam, hadith wà fún ẹ̀hẹ́n.
Hadith pé a lè dá irun sí kọ́lọ̀ mi, but black ni ò dá. Ṣe pé tá tó ní odidi náà sùn hadith, ẹ wá ní kò ń ṣe súnà lọ ìbádà.
Yóò dáa fún ọ.
Àmì bàbá.
Kí n ládàá tá ànábì ní bẹ́ẹ̀ bẹ́ẹ̀, àbí tọ́ba sá sọ pé tọ́ ẹ bá ti dá irun o, tọ́ba yẹ pé bẹ́ẹ̀ lọ jẹ́ súnà kí ló kọ rẹ̀, gbogbo alápátá láàmà dá irun láàmà tẹ̀lé.
Ẹni tí ò bá ṣe ń kọ́, ẹ ti ní súnà.
Nígbà tó yẹ pé ẹni tí ó bá ṣe kò ní yá, ẹni ó bá ṣe Kò ní gba ládàá kankan.
ní ó gbà ládàá.
Ìyẹn dá irun báyìí pé yẹn máa dá irun gbogbo ara dání, gbogbo nkálukú náà ni wọn lọ àbí tàbí ọ̀fẹ́ ládàá àdà ni kì í ṣe súnà. Anábì lè sọ wípé ẹ má dá irun sí bíláàkì, máa ń gbọ́ pé bíláàkì ni tí funfun wa ń jáde ń bẹ̀, má dá yìí rẹ̀ kí àwọn èèyàn má fi máa kọ́ má fi máa dàrú máwọn èèyàn lójú pé àbọ̀n mi ké ni ọ́ àbí èdàgbà àbí nǹkan kan. Torí ẹ̀ lànàbì fi ni wọ́n má dá irun rẹ̀. Kí ni ìjìyà tí ń fẹ́ fẹ́ni tó bá dá irun sí bíláàkì tó dá yìí rẹ̀ tí irun fún jáde bá wá dá yìí rẹ̀, kí ni ìjìyà rẹ̀? Màláìkà wo ló pa?
Karamakumullah.
O ti àádà ni, àmọ́ èmi ò ní tọwọ́ bọ̀ irun púpọ̀ bíi sọtọ́ra stand báwọn. Ká dá irun kò sí ládàá kan bẹ́ẹ̀, bó o sì fílẹ̀ kò sẹ́sẹ̀ kan bẹ́ẹ̀, so ti get bọ́rọ̀ ti dá yìí ti rí nu.
Naam, Ọlọ́run járe yín pẹ́ sà. Bàbá, àwọn olólùfẹ́ ń tẹ̀lé wa dáadáa, wọ́n dẹ̀ ń gbọ́ yé. Ẹ máa tẹ love and like yẹn, ẹ máa share rẹ̀ dáadáa kí ẹ̀kọ́ yẹn kó lè jẹ́ gẹ̀rásà àmọ́ kó lè kárí gbogbo àwọn mùsùlùmí jákèjádò àgbáláyé. Ọlọ́run járe yín pẹ́ sí. Now, the third question wa sà, níjó ni ẹ sọ fún wa pé aljima fil hamam, sex in the bedroom, pé Allah subhanahu wa ta'ala ò fẹ́, ní títorí ẹ̀kọ́ tí ẹ yọ jáde fún wa ń bẹ̀ wípé ìtọ́lọ́mbá yọ ń bẹ̀ lálùbáríkà láàrin ọkọ àtìyàwó, Ṣètánì lè máa tọwọ́ bọ ìgbésí ayé wọn, torí iléèwé àti tọ́ílẹ̀tì ilé ẹ̀gbin ni. Náà iléèwé yìí wá ń bẹ bí wọ́n ti ń kọ́lé láyè sí, à ń kọ́ ilé papọ̀ mọ́ bedroom àti tọ́ílẹ̀tì ni. Èèyàn wá súnmọ́bìnrin ẹ̀ tán nínú ilé, yóò bọ́ sínú bedroom náà, inú ilé ẹ̀ náà kan náà ni o. Ó wá wẹ̀ jánábà, ó wá ṣàlùwàlá. Aláwọ̀kọ́ ń bẹ̀ ni pé ṣé a lè ṣàlùwàlá nínú bedroom? Àlùwàlá yẹn tí ó wá lẹ́tọ̀ọ́ ká fi kírun? Ẹ̀ ti já mọ̀ pé iléèwẹ̀ pélé ẹ̀gbin ni, ṣá lè ṣàlùwàlá mẹ́? A kàn ṣàlùwàlá yẹn tán, ṣá lè fi àlùwàlá yẹn kírun, àlùwàlá tá a ṣe bedroom?
Torí pé a ní pé kí ọkọ àtìyàwó má ní kọ́ má sún ara wọn léwẹ̀ Ok, ọ̀rọ̀ ni.
kán mọ̀ sún mára wọn ní inú bedroom. Ayakumullah.
Àkọ́kọ́ mbẹ́ ni pé mo fẹ́ kọ́ ọmọ mbẹ́ kọ́ sí mi ni pé inú nbo láti wẹ̀ jẹ́nàbà, nbo láti wẹ̀ nífàs, síta gbangba náà ti wẹ̀?
Akramakumullah. Ilé ìwẹ̀ ni sà.
Ilé wẹ̀. Ok, inú àwọn ṣurutu jẹ́nàbà, àlùwàlá ruknun hamu, orígun kan ní compulsory pillar náà ni inú jẹ́nàbà, àlùwàlá. Kọ́dà jẹ́nàbà bí bá nígbà tá a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ kí tí wọ́n fẹ́ fi kọ́ wa ni wọ́n máa sọ pé jẹ́nàbà ó wá kọ́kọ́ ṣe kíní kan, wọ́n bá ṣe wá, wọ́n bá ṣàwó tán, ó wá kọ́ ìhà gbà ìhà ọ̀tún, ó wá ọ̀dẹ́ yàrá yìí Lẹ́ẹ̀mẹ́ta, ó tún àwọn yà yín lẹ́ẹ̀mẹ́ta, kíní kan.
Láti yà yín dé. lẹ́ẹ̀mẹ́ta. Lẹ́ẹ̀mẹ́ta.
Wọ́n fi kọ́ wa ká lè mọ̀ ká tó kọjá síbòmíì. Òtí máa ń gbà kọjá tá a rìn jìnnà tán la torí wípé gbogbo èyí ń stress ni. Jẹ́nẹ́bà, fọ àyè ẹ̀gbin ọ̀gbọ́.
Àgbọ́yé.
Ibi tẹ́gbin ti jáde lára rẹ̀, fọ́.
Ọ́.
Tó bá ti fọ́ dáadáa, ọ wàá mú àlùwàlá, ó sè é. Tó bá ti sàlùwàlá, jẹ́nẹ́bà ti dé orígun ìmára, ò tí mọ́.
Kan.
Ó ti yé. Èyí tó wàá fi pa gbogbo ẹ̀ pọ̀, òun ni wípé omi rẹ tó kù nù fẹ́ẹ̀lì àbí bó lọ́ fi lọ́ bọ́ omi rẹ sí, ó ti yé báwọn. Torí wípé àgétà ń lò yìí kọ̀ságé ńjọ́ náà sẹ́ńtẹ̀lì.
Náà sẹ́ńtẹ̀lì làwọn àgbàlagbà pé kò sí níjọ́ náà.
Kò sí ńjọ́ náà, ó ti yé.
Àgbọ́yé bàbá.
Ẹ̀hẹ́n, wọn a máa lo àwọn kíní kídìrú kíní àwọn agbè.
Fúlàní lò wọn.
Agbè bíi kéńgbé àbágbé àwọn nǹkan báwọn náà máa lò ńgbà náà tó ti gẹ́tì báwọn. Náà o lè wá gbé omi yẹn kọ́ wá dà látòrí, kọ́ wẹ́ látòrí délẹ̀ láì jẹ́ pé àyẹ̀sẹ̀ ń wẹ ẹgbẹ́ kan. Tààmì lè jásàdì bìlímà, òun ni ntọ́jẹ́ pàtàkì mbẹ́. Àmọ́ kọ́kọ́ wẹ ní kọ́kọ́ ṣe gbá wọn kẹ́ ẹni tí ó lọ bí iṣẹ́ ẹ̀sẹ̀ máa wá yín kí. Tọ́ bá ti fọ àyè ẹ̀gbin, tó ṣàlùwàlá, tálùwàlá rẹ pé tó ṣe é tán, o gbé omi ọ̀dà Sí gbogbo ara, fọwọ́ gbó gbogbo ara rẹ, O rí pọ́ kárí ara rẹ, ọmọ lọ lè.
sí gbogbo ara. dáadáa.
Nígbà tó wá já sí pé àlùwàlá ń bẹ ń bẹ, àwọn àfáà ní alẹ́ fa àlùwàlá òun kírun. Àmọ́ sọ̀ra pé kí ọwọ́ mọ̀ kan àbákàrí. Àwọn kan tún ní bí ọwọ́ bá tún kan private part náà, àlùwàlá ọ̀já. Torí yìí wọn náà ahadi qawlayni ni, ahadi qawlayni, ahadi qawlayni. O ti yé báwọn. Bọ́ bá fọ, bọ́ bá kan, bọ́ bá ṣèṣì kan, Ó ti yé báwọn tó ìtì lálùwàlá, àlùwàlá ọ̀já máa lè kírun lọ. Àwọn kan lọ́jà, ọ̀rọ̀ méjì ni. Ó ti yé àmúgbà tó já sí wípé ilé ìwẹ̀ náà láti sàlùwàlá, àfàlùwàlá yẹ kírun ni. So èyí wọn wá túmọ̀ pé torí pé àsàlùwàlá ńlé ìwẹ̀ tá sì ní pé ilé ìwẹ̀ ilé ẹ̀gbin ni. Ó ti yé báwọn, àlùwàlá náà ara tọ̀hárà wípé abọ́ ẹ̀gbin kalẹ̀ ní àlùwàlá. Àlùwùdúhù alàlùwùdúhù nurun ala nur. Tó bá ti wà nílé ìwẹ̀ tó sàlùwàlá, bí ìgbà tó bọ́ ẹ̀gbin kalẹ̀ lòun náà, ìyẹn lè sàlùwàlá nílé ìwẹ̀. Ìbáṣepọ̀ ọkùnrin àtobìnrin ò gbọ́dọ̀ ṣe ní Ilé ìwẹ̀.
ilé ìwẹ̀. Akramakumullah, bíi question yẹn sà, ọmọ mùsùlùmí bóyá ó ń ṣiṣẹ́ lọ́fíìsì company àbí iléeṣẹ́ tí máa ń jí lọ bí iléeṣẹ́ as early as 6 a.m. àbí 5 a.m. ní àárọ̀ ni máa ń lọ bí iṣẹ́, ó sì jẹ́ ní tó ti níyàwó ńlé, ó wá súnmọ́ ìyàwó rẹ̀ ní òru, yóò sì jíwẹ̀ láàárọ̀, yóò dẹ̀ kírun àsùbá síwájú kí ó tó lọ bí iṣẹ́. Ǹjẹ́ ìwẹ̀ kankan tá a máa ń wẹ̀ tó gbé jánábà bẹ́ẹ̀ sà? Ẹni tó súnmọ́ ìyàwó ẹ̀, ó ti lẹ́gbìn la, ó wá wọlé rẹ̀, ó wá wẹ̀ ìwẹ̀ kankan, normal ìwẹ̀ tá a máa ń wẹ̀.
Òròjú àti wá wẹ̀ jẹ́nàbà wá
òròjú àti wá wẹ̀ jánábà wá ṣe, ó kàn jáde, ó múra báyìí dé, ó wá sàlùwàlá, ó wá sáré kírun àsùbá, ó wá lọ bí iṣẹ́ bẹ́ẹ̀. Ǹjẹ́ irú ìwẹ̀ yẹn tó gbé jánábà?
Kò gbé jẹ́nàbà. Èyí tó fi mú kankan tí fi ń wẹ̀ nǹkan bá fẹ́ kan wẹ̀wẹ̀ tọ́lọ́hún kú mbẹ́, kọ́dà kọ́ má di ti kankan wẹ̀ kí lọ bí iṣẹ́ tójú bá ń kan, kọ́kọ́ wẹ̀wẹ̀ ti sẹ̀rí àtọ́lọ́hún ẹnu àsìkò tó fi wẹ̀ kankan, èyí tí èwẹ̀ sẹ̀rí àwọn ò lè tó àsìkò tó fi wẹ̀ kankan yìí ni. Tó bá rí pé kò lè gbà òun fún méjèèjì pé kí n wẹ̀ tán kí n tún wá wẹ̀ jẹ́nẹ́bà, kò bá wẹ̀ jẹ́nẹ́bà ná, kọjọ tọ́lọ́hún kú mbẹ́ kó lè kírun. Ńgbà bá darí bí iṣẹ́ lálẹ́, kọ́ máa wẹ̀ kankan tí ó bá wẹ̀. So wọn èyí fi ìwẹ̀ yìí ń gbé. Ó ti yé. Ẹ̀hẹ́n, yàtọ̀ fún kí ẹ lè wo pé à èmi bí tí bá ti wẹ̀, gbogbo ẹ̀gbin ara mi náà ní fọ̀ kú mbẹ́, bí wọ́n ti gbé e kalẹ̀ ìpè àṣẹ ọgbọ́.
Ayakumullah sà.
Ọgbọ́dọ̀ sí bẹ́ẹ̀.
Kó tó di pé ìrun tíyàn bá kí.
Ẹ̀hẹ́n, kó tó jẹ́ gbígbà.
Ayakumullah, Ọlọ́run járe yín pẹ́ sà. Náà ìbéèrè wa, the fourth question is, bàbá, ọmọbìnrin mùsùlùmí tí ó ní jánábàlà, bóyá haibọ̀ àbí nifas, ǹjẹ́ ó lè wọ mọ́sálásí?
Ọmọ tó ní
Tó ní jánábà àbí haibọ̀ la àbí nifas, ǹjẹ́ ó lè wọ mọ́sálásí?
Òkè pẹ́ tó ní jẹ́nàbà lẹ́wọ́ mọ́sálásí, àwọn àfà, ọ̀rọ̀ tó sọ yìí, àwọn àfà sọ̀rọ̀ lórí ẹ̀ púpọ̀.
Hayakumullah.
Wọ́n sì ṣe nìkọ́ọ̀ṣì lórí ẹ̀.
Karamakumullah.
Àkọ́kọ́ ni wípé Alukur'an ní la taqrabu salata wa antum dhukara wala junuban illa abir dhabil hatta tẹ̀sí wọ́n ní wa in kuntum junuba fatahharu. Ọ̀gbọ́.
Àgbọ́yé.
Ká má sún mọ́ irun nígbà tá a bá ń hún ríra, bẹ́ẹ̀ bá mutí, ó ti ń hún ríra lọ́wọ́, kò gbọ́dọ̀ sún mọ́ òun. Ọ̀gbọ́.
Àgbọ́yé bàbá.
Òun ní ọ̀rọ̀ tí àwọn èèyàn sì gbọ́ tí wọ́n ń gbégbékúgbé kì í gbà náà, tí mo sọ wípé ẹni tí ń bá mutí tí ò tí ì rí ọtí yẹn fi kalẹ̀, ó ti bá wọn tọ́wá rí wípé àìrí fi kalẹ̀ yìí, tọ́lọ́run sì ní èèyàn gbọ́dọ̀ ẹni bá wọn àti yẹn ń pé ìṣẹ̀rí alẹ́ ẹni bá mutí ò gbọ́dọ̀ kírun, ó ti bá wọn tó sì lọ́lọ́run ò ní gba irun rẹ̀. Bá a bá wò yín tọ́ ẹ pé tọ́tí la bá fẹ́ wò tí a fi ní kírun mọ́, kò mùsùlùmí tí ó ṣẹ́kù ní mọ́sálásí wọn ò ní ju 5, 5% lọ́nu 100, torí wípé inú ìran tí ń mutí jù láyé lónìí, pàápàá jùlọ Nàìjíríà yìí, mùsùlùmí is the number one.
Mùsùlùmí.
Is number one. Nàìjíríà ní sọ olè délùú mi kò ní àwọn Kírísítẹ́nì mutí jù, orí pé ẹ̀ ń pàwọ́ la pọ̀ jù nílùú ayé bẹ̀ kọ́ ni.
Bẹ́ẹ̀.
Àwọn mùsùlùmí náà ni wọ́n mutí jù.
Àwọn mùsùlùmí.
Ìlànà ẹ̀sìn wa sì kọ́ bá a mu. Wọ́n á sì ní fílẹ̀dì sí àtà èdè àfà ẹni tí ó ṣe wá sí.
Àwọn àfáà fọtí lọ sẹ́.
Bẹ́ẹ̀ ni.
Àwọn àfáà mú àjámu.
Ajá.
Wọ́n mú sápò lọ bí mọ̀lúdì.
Sápò. Ọkọ̀ ìjà báyìí ni ó dà sẹ́nu eré ọ̀wá Yọ máa wí wí lọ rẹpẹtẹ.
sẹ́nu yóò ṣe. Láàrin òru tó tutù mú táwọn èèyàn ń wọ swẹ́tà, wọ́n máa làágùn.
So ọ̀ndà ilé ṣé kí gbogbo wọn máa kí ààrẹ ni tí ń ṣe ìmáàmù tí ń mutí.
Subhanallah.
Ààrẹ ni tí ń jẹ́ mọ̀kádàmù tí ń mutí.
Subhanallah.
Ààrẹ ni tí ń jẹ́ kílẹ̀ tó ń pè é oníwàásí tí ó ṣe wàásí tí ń mutí.
Subhanallah.
Ó ti gbogbo wọn yìí ni wọ́n sì kírun, wọ́n dé mọ́sálásí lọ́ọ̀lẹ́ kírun. So ti get.
Nah.
Naam, èyí ń pàtì kan. Ẹni tí ń bá ń hún ríra lọ́wọ́ lásìkò tí ń hún ríra ọtí lọ́wọ́ kò gbọ́dọ̀ wọ mọ́sálásí kírun. Bọ́tí bá lọlẹ̀ lára rẹ̀ tán tó ti máa ń tí ń ṣe, ó ti bá wọn kọ́ máa lè kírun, kọ́ wá fi sínú àdúrà ń bi ìrun ni pé wọ́n Ọlọ́run, ọtí yìí òun kóra òun sí ni àbí wọ́n fi ṣe òun ni, Ọlọ́run máa ṣàyọ̀ òun yẹ kó gbà lọ́wọ́ òun ní tí mo wí ń gbà òun.
Kó léwu jìnnà sọ́tí.
Ẹ̀ ni wọ́n bá ní yakuma ní kó máa mu tí o, wọ́n bá fẹ́ kírun kó máa lè mu tí o. Ìdá tí mo pé àwọn èèyàn nílà ká yìí rárá, ó ti yé báwọn.
Àgbọ́yé.
Ọ̀kan nù. Ẹlẹ́ẹ̀kejì, kọ́sìm.
Naam.
Ẹni tí ń ṣe haida, abẹ́ni tí ń ṣe nifas, abẹ́ni tó ní jánábà, ìjó lè wọ mọ́sálásí?
Mọ́sálásí, bẹ́ẹ̀ ni.
Wala taqrabu salata wa antum junuban.
Junuban.
Tẹ́ ẹ bá ti ní jánábà la, ẹ gbọ́dọ̀ wọ mọ́sálásí kírun. Àsọ̀láta yìí wọn làwọn àfa wa fà wípé ṣé sọ̀láàtù ni, ṣé masijidu ní wí máwùdíwọ̀n sọ̀láàtì ní sọ ni, àbí àsọ̀láàtù bí záàtì?
Naam.
Ṣé ìrun gẹ́gẹ́ lọ́lọ́run láà gbọ́dọ̀ kí, a gbọ́dọ̀ kí tá a bá ní jẹ́nàbà ni, àbí àyè tá a ti ń kírun láà gbọ́dọ̀ dé?
Akramakumullah.
Ó ti yé?
Naam.
Àwọn jùmùhúr, àwọn lọ wípé ńgbà tọ́lọ̀ ń ti ní la sọ̀láta ilà ẹ̀ wà ń tún júnà bá ẹ má kírun tẹ́ bá definitely ẹ má dé. Tọ́ba wa ní nífàsì lára àbó ní haida lára, inú ilé tí ń kírun tẹ́lẹ̀tẹ́lẹ̀ kó tó ní haida bí nífàsì, ṣé kò ní sun bẹ̀ mọ́ ni? Ṣé kò ṣe àìtí sáàlù sínú ilé ni kó kú mbẹ́ ni? Nígbà tó yẹ kí bẹ́ẹ̀ náà ní ti ń kírun, tó já pé ìrun obìnrin tí ń kínú ilé rẹ̀ wọn ló tún lọ́lá ju kí ọlọmọsálásí lọ lè kí lọ.
Bẹ́ẹ̀.
Ó ti yé?
Ayakum.
Ṣé kó wá kú ònú ilé tí ń kírun torí pé inú ilé òun ti di mọ́sálásí fún un? Ṣé tó bá ní haida lásìkò ní kírun rẹ̀? Nàmbà wọn. Ẹlẹ́ẹ̀kejì, àwọn èèyàn ní dọ̀rúrí a máa múyàn. Lápèjúwe, ànábì ní àlínú hadha nìka, ẹ hànánsì nìka yìí, wàjàlú fil masajidi, ẹ máa so ẹ so yìgì ọkọ àtìyàwó, masalasi ni ẹ ti máa ṣe. Ó wá jẹ́ pé jọ́ òun ó ṣe ákídùn nìka nù masalasi níjọ́ òun ìyàwó múra tán lórí pé nǹkan oṣù òun dé, ṣé kò ní wọ masalasi ma? Ṣé nìka túnjọ́ náà ni? Àwọn yóò ní rárá, masijidu kọ́ lọ́hún sọ, ìrun lọ́lọ́hún sọ pé ẹ gbọ́dọ̀ kí, kò ní ẹ má wọ masalasi. Torí pé akidu nìka anabi ni ẹsẹ masalasi. Obìnrin tó ṣe nìka, ọjọ́ nìka náà àwọn afáà ti dé, òun bọ̀ wá lórí nǹkan oṣù. Ó ti wá ṣé yẹ wàá dúró tàn dúró bẹ́ẹ̀ náà, dúró bẹ́ẹ̀ náà, ó ti àròdí tún wọ́n máa nà òsì ra kéke. Ó ti wá pé yọ wọ̀ masalasi làwọn fi ní ẹni tó bá ní haida àbọ̀ ní jẹ́nẹ́bà àbọ̀ nìkan ó lè wọ̀ masalasi. Irun ní Ọlọ́run ní ò gbọ́dọ̀ débẹ̀ torí sọ̀láàtù ni Ọlọ́run pé kò pé ní masijudu. Ìyàtọ̀ sì ń bẹ láàrin mọ́wúdí sọ̀lá mùsọ̀lá.
Kẹ bá wa fi eléyìí kún asọ̀látù yẹn ní la taqrabu sọ̀láta wa antum junuba, bí Ọlọ́run ti sọ́nù alukur'an ti sẹ́rí ẹ̀ní. Àmọ́ mi ń bá ibi lugha lọ́dọ̀ àwọn àfa, asọ̀lá lugatan àdùá nìsà, àdúà ṣíṣe. Ṣé irú ẹni tí jẹ́nàbà bí háìbà bí nífàsì bá ń bẹ lára ẹ̀, ṣé wàá lè ṣàdúà, tó lè ṣe síkìrì lápèjúwe? Ìmọ̀ ń ṣẹlẹ̀ lọ́pọ̀lọpọ̀ láàyè tí wọn náà mọ̀, tẹ́mi náà sì mọ̀, ẹlòmíì tí ó bomi sùn yóò sì dìde ńlọ sáwínù. Pé ń lè ṣe síkìrì.
Pẹ̀lú tó ń jẹ́nàbà lásán.
Ẹni tó ní jẹ́nàbà la ń lè lọ ṣe síkìrì láìla ìlàlá, ó sì dẹ̀ kó lérí obìnrin. Mi ń bá bí dùáwù àzíkìrì ìdákọ̀ Ọlọ́run bẹ́ẹ̀.
Kò sí ntọ́kọ̀ fún, kò ní máníwù fún láti ṣe síkìrì tó bá ní jẹ́nàbà la àbọ̀ ní nífàsì la. Nígbà tí wọ́n ní nífàsì, tí wọ́n ń ṣe nífàsì lọ́wọ́ àbí ń ṣe jẹ́nàbà lọ́wọ́, ó ti bá wọn. Òun wá ní ìyá ọlọ́mọ, ó bímọ tán, ẹ̀jẹ̀ sì mi lára rẹ̀, wọ́n á pè ń kálukú pé láì láì lọ́la ọ̀ agbẹnu dákẹ́. Èyí sẹ́yìn òwú ni ń ṣe nǹkan oṣù lọ́wọ́ ni, ẹnu kí ń ṣe nǹkan oṣù abẹ́ni ń ṣe. Ó ti bá ẹnu ní sì dá kọ́ Ọlọ́run àti ọkàn. So ti get ẹ̀hẹ́n, ẹnu ní dá kọ́ Ọlọ́run àti ọkàn. Ó lè dá kọ́ Ọlọ́run síta, ó lè dá kọ́ rẹ̀ sínú tó bá ní jẹ́nìbàlà àbọ̀ ní haidada àbọ̀ ní nífàsìlà. So ti get.
Ó lè fi ṣàdúà.
Ó lè ṣàdúrà, kò ní àdúrà yẹn ṣe onígbà tó o bá ṣẹ̀ṣẹ̀ jòkó. Èyí tó jòkó bá jòkó yìí ní ṣe fi Ọlọ́run mọ́sá ṣàánú mi o. O ti bá wọn àbò nẹ́kútùbà kan lérí tó lè ké, o ti yẹ o lè ké. Kọ́dà àwọn àfa, àwọn kan faramọ́nú àwọn àfa wípé wọ́n bá kú kìláǹgídá wípé n ti ń ṣe yìí, ó ní bùkátà sí kọ́lọ̀ dí Al-Qur'ani láti fi kojú ẹ̀, ó lè débẹ̀ tí làlúrí bá dé.
Òun lèyí tí mo sọ ń jọ òun wípé ǹjẹ́ ẹni tó ní ayélujára àbó nìkan kan tó lè gbé alukurani àbí ò lè gbé alukurani? O ti gẹ́ẹ̀tì bẹ́yẹn. Èèyàn bá gbogbo orú àwọn nǹkan, èèyàn bá kurani ń bi èèyàn ńlẹ̀ẹ́lẹ̀ níbi gọ́tà àbọ̀ ọba ńlẹ̀ẹ́lẹ̀ níbi táwọn èèyàn ń tọ̀ sí, ọwọ́ ń kọjá lọ, wọn ní ajé àìgbé kurani kan ìmánì ah so tọ́ra sand.
Kùránì tí ń jóná.
Àbúrúkú àti tí ń jóná mọ́lẹ́ nbì kan, àwọn nítorí pọ̀ mọ́ ni òjé kó gbé kó mẹ́. Gbogbo yìí ń àsìgbọ́ Ọlọ́run ni nígbà tí èèyàn sì Ọlọ́run gbọ́. Ó ti yé. So èèyàn lè ṣe síkìrì, ó lè ṣe gbogbo ẹ̀, ó sì lè wọ mọ́sálásí tó bá ní bùkátà sí i. Àmọ́ kì í jẹ́ pé òun ni wàá máa mọ̀ wípé mo fẹ́ lè sùn mọ́sálásí sẹ́sìgẹ́t, ó ní bùkátà sí kọ́wọ̀. Ó ti yé. Tọ́lá díìsì tá nàbí sọ fún Aisha yìí pé kọ́ bá ń mú aṣọ lẹ́nu òun nu mọ́sálásí, tá Aisha wa ní òun ṣe nǹkan, anábì wa ní a ọwọ́ rẹ, abẹ́ rẹ ní ń ṣe àládà, kì í ṣe ọwọ́ rẹ náà bá mú, ó sì náwó mọ́sálásí. Àwọn kan ní inú mọ́sálásí ló wà, àwọn kan ní ìta ló wà, ọwọ́ lásán ní ọ̀nà. Ẹni ọ̀nà wọ́ mọ́sálásí tọwọ́ ti dénú mọ́sálásí, òun náà ti wọ́ bẹ́ẹ̀. Ọ̀gbọ́ kí ló Ọlọ́run náà ṣe?
Ó ti wọ́ bẹ́ẹ̀.
Ó ti wọ́ bẹ́ẹ̀, òun náà ti wọ́ bẹ́ẹ̀.
Àkàrà àmọ̀kùn ọ̀la torí táìmù wa sà, kí á lè tètè yọ̀ǹda yín lónìí. Ìbéèrè lásùn àyín náà ni ó jẹ́ èyí tí a fi round up ẹ̀ ní ìsín náà. Àkàrà àmọ̀kùn ọ̀la, ẹni tí ń ṣiṣẹ́ nílé ọtí, ilé ọtí ló ti ń ṣiṣẹ́, àdẹ̀mọ́mọ́ pé ń ṣiṣẹ́ nílé ọtí, àwa nídìí mùsáádà, ìrànlọ́wọ́ sílé Ọlọ́run, sí mọ́ṣáláṣí lápèjúwe, àbí a nídìí ká kún iṣẹ́ Ọlọ́run lọ́wọ́ nbìkan. Àwa mọ̀ pé ilé ọtí ní ti ń ṣiṣẹ́, wà ní àwọn ó dá sí iṣẹ́ Ọlọ́run tẹ̀ ń ṣe lápèjúwe 100,000, 200,000 naira, tá a dẹ̀ mọ ibi tí ń ṣiṣẹ́. Irú yóò báwọn ṣáà lè gbowó yẹn, owó yẹn sówó tó mọ́ ni ṣáà lè lò fún iṣẹ́ Ọlọ́run táwa fẹ́ ṣe.
Èyí tó burú jù yín òun lọ, òun ni ẹni tí ń bọ òòṣà, tí eégún ní ń gbé, ń sì ń bọ òòṣà. Ó ti yé báwọn.
Náà.
Mọ́sálásí àdúgbò kan ó á nídìí àtúnṣe àbíràn lọ́wọ́. Abọ́lọ́sà yìí lọ́wọ́ á dé wípé mo gbọ́ pé ẹ ní mọ́sálásí kan lẹ ní ìdìrànlọ́wọ́ yẹn, 1 million rí, ẹ fi tún Mọ́sálásí ṣe.
mọ́sálásí ṣe.
Ẹ gba owó ní ẹ tún mọ́sálásí ṣe, àmọ́ kò ní ládàá o.
Bàbá olóòṣò ní ládàá.
Náà kò ní ládàá o, àmọ́ owó tí ẹ̀yin gbà ọ̀hún, ó ti wọnú hẹ́lù, àbí kílẹ̀ máa pè?
Bẹ́ẹ̀.
Ó ti yé ẹ, ó ti dẹ̀tọ́ fúnra Ọlọ́run lọ́gbà wá fún un. Èdè èyí ń ẹ̀rí ẹ̀ ni tó fi mà ní wípé Kàábà, nígbà tí Kàábà ń bẹ, tá nàbí sì ń bẹ ní Madina, tí Kàábà ń bẹ rẹ̀, àwọn tí ń rúlu àwọn kèfèrí ni, àwọn tí wọ́n ń tún Kàábà sí, àwọn ṣe gbogbo ẹ̀. Táwọn àlejò bá ti dé, àwọn náà tún fún wọn lómi, tó fún wọn ní wọn accommodation, àbí kílẹ̀ máa pè?
Àwọn náà accommodate
Kèfèrí ni wọ́n ń jọ́ náà kó tó di pa náà Muhammad dé, kó tó máa kó sàkó nu inú Kàábà.
Sallallahu alaihi wasallam.
Ó ti yé báwọn, wọ́n sì ń bá Ọlọ́run tún ṣe tí wọ́n ti bí wọn ò ti dúró pẹ̀lú Ọlọ́run dáadáa wọn náà. So ti gẹ́ èyí wọn jẹ́ kan. So mo fi sọ ní bọ́ sọ níbi kan wípé ẹni ó jẹ́ kèfèrí, ó lè tó bá kówó kalẹ̀ fún mùsùlùmí kí ó lọ hajj, kí mùsùlùmí gbà kó lọ. Innama rasaqa Allahu min rizqihi. Ọlọ́run ló fi rán mùsùlùmí ká.
Àmọ́ kèfèrí tó ràn ń Àbá mọ̀nsú aládàá tiẹ̀.
òun ládàá. Sẹ́tíkẹ́ẹ̀tì báwọn. So irú ẹ̀ ní àpé ìwọ̀n tó burú jáì, àbí ẹ̀kọ́?
Bẹ́ẹ̀.
Ká tó wá pé ẹni tí ń ṣiṣẹ́ nílé ọtí, kẹ̀kẹ́ mùsùlùmí lòun, àmọ́ ilé ọtí ní tí ń ṣiṣẹ́, ó ti báwọn, àbí báwọn ṣe advertisement ọtí, Yóò fún wọn bá fún yín lówó fún nǹkan kan fún tọlọ́hun, ẹ gbowó lọ́wọ́ rẹ̀.
Polówó ọtí.
Ó ti báwọn. Èyí wọn ò ní ẹ̀sọ́ tí ń ṣe di ẹ̀tọ́, àmọ́ ẹjọ́ mọ̀ wípé n tó ń ṣe yọ̀ọ̀dà ọ̀gbọ́ pé n tó ń ṣe yọ̀ọ̀dà, àmọ́ pé èèyàn fún yàn lówó, kò sẹ́ni tí èèyàn lè gbowó lọ́wọ́ rẹ̀. Bàbá ń tanra wa jẹ náà ló kù. Wíwọ̀ yìí gan bó ṣe wà yìí nísìn, àwọn tí wọ́n ní bíwúrì ọtí, tí wọ́n ní gbogbo ẹ̀, wọ́n ń ṣe mòlúdì lọ́wọ́, ọ̀pọ̀ àtẹ látàárọ̀, ẹnìkan kan wá.
Akramakumullah.
Àwọn alága tó o pè, àwọn alájì múra ẹlẹ́ran àti alájì sáádù oníkíní, ẹ sá pé gbogbo wọn. Ó ti nígbà wá pè wọn gbogbo ẹ̀ kò sí. Òun wá ń kọjá lọ lọ́wọ́ rí pé ń ṣe Mòlúdì ànábì ni wọ́n á ń pè àkílẹ̀ mòlúdì òun fún yín 10 million.
mòlúdì.
Ó ti ẹnìkan wá ní ẹ má gbà lọ́wọ́ rẹ̀, Ó nílé ọtí kọ́sìm, kí ló ṣe?
Bàbá.
Ẹ́ òun láàrin rẹ̀ àtọ́lọ́hún tó dá ọ, kí ló ṣe?
Àwọn ayé ti mọ tí ṣe.
Ẹ́ talẹ́ni tí ó kọ́ kọjá lè kọ́ sọ.
Ń pè é, ẹ bá ta ló àpò.
Táwọn kéèyàn sọpọ́ dá o.
Ok.
Èyí ni ọgbà o. Talẹ́ni tí ó kọ́, tá ń lè kọ́, tá ń lè rọ́jú kọ́?
Èmi ó gbà sá.
Kí ló pé?
Ń gbà ló gu Ọlọ́run.
Ọ̀sẹ́ni tí ó kọ́ àfẹ́ni ọba ń parọ́.
Fún rẹ̀ ló kú.
Ọ̀gbọ́ ẹnìkan bá jáde mídíà ọ̀la ní pé ọ̀rọ̀ àfàjà kí wọ́n sọ pẹ̀lú gbọ́nà kọ́dà kọjá 20 million nítorí pé onílé ọtí ó ti bá wọn ẹni ẹ gbàǹtẹ́gbà àwọn ọmọ ìyá rẹ̀ náà wọ́n lè mutí ń bẹ̀ tó gbóró wọn.
Ok, ó fọ àgùsà bọ́lá lè yọ.
Ó fọ àbúsà bọ́lá lè yọ. Yọ wọ́n kàn wọ́n lẹ́nu ni pé kí ni pa kí ni tí àwọn eléyìí ní sè ṣé báwọn ẹlẹ́sìn yìí náà ni wọ́n wà mú sí ọ̀dọ̀ àwọn táwọn ń ta fún, àbí inú wọn náà làwọn ti tún dá padà fún yín pé ẹ fi ṣe tọ́lọ́hún.
Allahu Akbar.
Ó ti bá wọn, Ọlọ́run ọmọ gbà á, àmọ́ kò ní ní ládàá fẹ́ni ó ṣe, ẹni ó ṣe ò ní ní ládàá. Ó ti bá. Àmọ́ tó bá jẹ́ pé ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì ló bá fún ọ ní nǹkan, tó jẹ́ Kìrìsìtẹ́nì, ó jẹ́ pásítọ̀ àbó jẹ́ nǹkan kan, ó jẹ́ Kìrìsìtẹ́nì, tó bá fún ọ ní nǹkan, àbó fún àwọn Mákà, àbó ṣe nǹkan kan, ọ yóò ní ládàá lọ́dọ̀ Ọlọ́run, yóò á rìwọ́dù ẹ̀, Ọlọ́run á rìwọ́dù òun, torí pé inú alul kìtàbì ni ọwà dédé tí ó fi rìwọ́dù ẹ̀ máa sọ fún ọ pé èèmá.
Àkùnà mùsùlùmí kó alùkìtàbì lòun náà. Mùsùlùmí alùkìtàbì lòun náà tó wá jẹ́ ẹni tí ń ṣiṣẹ́ lọ tí ẹ lóun ní ládàá.
Rárá, ọ̀rọ̀ tí tàhárímù tọ́tí yàtọ̀ fún ọ̀rọ̀ ẹlẹ́sìn. Èèyàn sọ pé Kìrìsìtẹ́nì ti mutí, alẹ́sìn Kìrìsìtẹ́nì ni, àmọ́ kò kó sínú àwọn àmutí à ń ti gbá à ń sàwo.
Ó kàn jẹ́ Kìrìsìtẹ́nì.
Ó kàn jẹ́ Kìrìsìtẹ́nì ni. Àmọ́ èyí tó bá rí pé òun náà bá ń ta ọtí, torí wípé inú ọtí ló ti rówó, òun ni ò ní rìwọ́dù. Torí pé inú ọ̀nà haramu ni Ó ti rí owó ni, owó haramu sì ni dabana fọlọ́ kì í ní rìwọ́dù, àmọ́ àgbà ọ̀gbọ́.
ó ti rówó yẹn. Àgbọ́yé.
Àìmọye owó táwọn àìmọye owó Sòdíà tí ń bẹ lọ́wọ́ Amẹ́ríkà.
Dáadáa.
Àìmọye. Àìsìmọye ń tọ́ da wọn pọ̀ láàrin ara wọn tó jẹ́ nǹkan owó tí wọ́n fi ń ṣèlú fúnra wọn, kọ́dà nínú tí wọ́n fi tọ́jú Káàbà ni.
Allahu Akbar.
Ọ̀gbọ́.
Àgbọ́yé.
Gbogbo ẹ bọ́ wà nù Wà nù ara wọn ni.
ara wọn.
So àmọ́ kí ẹni tí ń bá ń ṣiṣẹ́ ńlẹ̀ ọtí tó jẹ́ mùsùlùmí, kóun náà máa bẹ̀rẹ̀ ọ̀hún kọ́lọ́hún fún un lọ́nà mi. Ó lè sọ fẹ́ni tí ń ṣiṣẹ́ ńlẹ̀ ọtí mùsùlùmí àbẹ́yìí tí ń bá wọn polówó ọtí tó jẹ́ mùsùlùmí, kọ́ wá sọ fún wípé kọ́ má ṣe bẹ́ẹ̀ mọ́, ó gbọ́dọ̀ wá ọ̀nà fún. Ètí Islam kọ́ wínú ọ wọ́ ọ̀nà fún, ọ gbọ́dọ̀ pé ọ̀yà kó mẹ́ gbẹ́ngbẹ́ngbẹ́, ọ wá ọ̀nà fún. Ibi situation Nàìjíríà dé lónìí, kọ́sìm.
Àgbọ́yé bàbá.
Sí situation Nàìjíríà dé lónìí Ẹni tó bá lóun wá kóun fẹ́ sá jẹ yóò kú.
báyìí o. Subhanallah.
Tọrọ ò lè rí sá, ó ti dàpọ̀ mọ́ yẹ̀pẹ̀, akramakallah.
Ó ti rí nù.
Ó ti dàpọ̀ mọ́ yẹ̀pẹ̀. Situation Nàìjíríà lónìí gbogbo nǹkan ti dàpọ̀ mọ́ yẹ̀pẹ̀.
báyìí,
Èyí tó ń wá kiri kí mo fẹ́ sá jẹ, àwọn àfáàjọ ohun tí wọ́n ń sa àṣà jẹ, wọ́n sàṣà jẹ, ọ̀gbọ́.
Àgbọ́yé bàbá.
Wọ́n sá ni, wọ́n sá ni kó tó jẹ.
Sá sá.
Ìwọ sá lónìí, ó ní lọ́jọ́ 3 láyé.
Ebi ó pa
Èyí tó dà sí ẹ̀pẹ̀ tó lọ fẹ́ sàwọn gan, ó rí mọ́, àwọn kan ti kó ọkọ̀ mọ́ yẹ̀pẹ̀ kó tó pọ̀ sà kí lọ́ba lè mọ́ tó sà.
Àtiwọ́tọ̀ sá wọ́n ti kó yín pọ̀.
Ibi tí ara ní Nàìjíríà dé lónìí, ẹni ọba ní halali lọ́wọ́ tí ń jẹ kọ́sọ́.
Tí ó mixi.
Tí ó mix.
Maharam.
Ebi tí máa wí náà lọ́tọ́ máa bú mi pé ńgbà náà wàhálà ajá máa pọ̀ wọn nígbà náà kíni kan wọn ní gbà wo. Ẹni ọba ní halali lọ́wọ́ lásìkò tá a wà yìí, kọ́ mọ́ halali ẹ̀ jáde ní jẹ.
Akramakumullah, nígbà tí ẹ sọ̀rọ̀ haram yìí, àwọn ọ̀pọ̀lọpọ̀ fáwọ́bọ́ ló lọ bọ̀ ẹnu àwọn pìsẹ́ǹtì díẹ̀ tí àwọn èèyàn mú dání nìyí pé bóyá ibi tẹ́yìn wà àbí ibi tẹ́ rí lẹ́rù bẹ́ẹ̀ o pé àwọn bòmíì ń bẹ tí halali sì ṣẹ́kù ń bẹ wàláwó bí ó mọ níwọ̀n.
Níbo bí ibo?
Lápèjúwe bíi mùsùlùmí tí wọ́n ń ṣiṣẹ́ ńlé iṣẹ́ kọ́ńpínì, òun iṣẹ́ àgùn rẹ̀ ní ṣe, nǹkan sì ń san fún un ló fi ń live, irú yẹn kọ́.
Ok, ìtàn san fún òun ní fi ń live. Ok, Ọlọ́run ojú ní àlùbáríkà.
Àmín bàbá.
Ọlọ́run ojú ní àlùbáríkà.
Àmín bàbá.
Ọlọ́run ojú ní àlùbáríkà. Òun tó wọn máa tíráì púpọ̀.
Ó gbìyànjú.
Òun tó wọn máa fẹ́ràn, ah, wọn máa tíráì púpọ̀, gbìyànjú. Kó jáde sórí mídíà kó sọ fún mi, kó jáde kó sì gbé alukur'ani wa búra wípé dédé owó oṣù tán fún un Lòun fi ń sọ̀fáfù ayé tóun fi ń sọ̀fáfù ayé yẹn tíyàwó àtọmọ fi ń lọ léèwé. Kí ni kí ló táwọn èèyàn máa ṣe báwọn náà?
Bàbá.
Kí ni irọ́ òsì táwọn èèyàn máa pa báwọn? Àwọn oníparọ́ báwọn fọkọ́ sí.
Wọ́n pa fún mi, wọ́n tọ́ ni.
Ní Nàìjíríà lónìí, owó oṣù rẹ ₦50,000 Lóṣù, àbí 70,000, àbí kò tó wáyé gan, 70,000, ₦50,000.
lóṣù. Jalla jalalu.
Ẹ́ ṣùgbọ́n ₦43,000, kátó wá pé iléeṣẹ́ aládàáni tó jẹ́ pé wọn ò tún lè sanwó tó jọba, àbí ah, 15,000 lé epo, ọ̀rọ̀ ráìsì ọwọ́ kan ń bẹ̀, ọ̀nà máa lọ léèwé, ọmọ rẹ̀ ó jẹun. Ta ni ń sọ báwọn? Ta ló ń tọ̀ ọ̀hún?
Àwọn èèyàn náà sọ bẹ́ẹ̀.
Àwọn POS 85 lóṣù kan.
Ẹ̀jẹ̀ ń gbé sìmẹ́ǹtì 9,000.
9,000, gbogbo ẹ̀rọ máa mú sí.
Àwọn táyì iṣẹ́ lè po.
Ẹ́ 15,000.
15.
Wọ́n nígbà náà wípé àwọn òun jẹ halal torí pé 15,000 òun tó ń gbà náà lòun fi ń lífù kọ́ jáde sọ lórí méjì àkọsọ fún wa.
La ilaha illallah. A ẹ̀yin tẹ́ sọ bẹ́ẹ̀, kò bá dákẹ́ bóde o, iṣẹ́ yín mo jẹ́ yìí o.
Kó bóde.
Atáyé ṣe wá ní ẹ bóde.
Professor school ti ń gba 1 million.
Tọ̀ kò sí.
Atáyé ṣe ní ẹ bóde.
Kọ́ wa sọ bí tí ná.
University àti state university.
Kò sí èyí tí ń gba 1 million ní professor. Tọ̀ kọ́ wa sọ bí tí ná 15,000, kó wọ́n sọ bí tí ná 70,000 pẹ̀lú ọmọ mẹ́rin àti ìyàwó kan àbí ìyàwó méjì.
Ó sì ń lo mọ́tò.
Ó sì ń lo mọ́tò, ó rè kó sí mọ́tò, ó sanwó ná. Jáde káwò.
Bàbá wà sí ya.
Kọ́ jáde káwò.
Àkàrà àwọn kan là.
A ní kò sí àṣàjẹ mọ́ láyé lónìí.
Bàbá, hátà àwọn ikhwa ńkọ́?
Halal tó wí yẹn, halal ń bẹ, a máa débẹ̀ mọ́. Sórí ta bá ní kò sí halal mọ́, àwọn yóò sì mí gbọ́. Ókè, halal ń bẹ, ń bẹ dáadáa, a máa dọ́dọ̀ rẹ̀ mọ́.
Halal ń bẹ dáadáa tó kún.
Èyí ò ń gbọ́.
Lẹ́m lẹ́m àmọ́ wà láà débẹ̀ mọ́.
Ah, halal ń bẹ o, halal, ah, halal ń bẹ dáadáa.
Dáadáa.
A máa débẹ̀ mọ́.
Allahu akbar.
Haramu sì ń bẹ, halal ń bẹ, méjèèjì náà ní ń bẹ láyé. Àmọ́ kò sẹ́ni ó lè kóhun dọ́dọ̀ halal. Ǹjẹ́ o lọ ti lọ kí halal lé?
Alhalalu bayyinu.
Wal haramu bayyinu. Ǹjẹ́ o lọ ti lọ kí halal lé?
Ọlọ́run sì ní ká dúró lọ́nà àláàlì. Bàbá, ṣé àláàlì wù tá a bá lè kí sá lè survive, sá lè live Nàìjíríà pẹ̀lú àláàlì?
Àní náà ní sọ pé àlọ́ kú.
Ó, àkàrà.
Kọ́sìm, ikú ò ní pọ́ o, Ọlọ́run jò ní àlùbáríkà. Ẹni ọba ṣe ó kú.
Akramakumullah. Ọlọ́run gbẹ́sà.
Bẹ́ẹ̀ni.
Ẹ sọ pé táfà mi jáde ní social media.
Ok.
Ó sọ àfà tó ń bet Naija ní situation Nàìjíríà yìí.
Kó sọ kí ni?
Àfà mi ń ta bet Naija.
Tọ́.
Ní situation Nàìjíríà
Ẹ̀rí báyìí, ẹlòmíì ta ajá ń sáré ibi tá a bá ti ń ta àbájẹ̀bú.
Àbá àbá mi.
Kọ́dà yóò tún jò kó sàdúrà lérí ẹ̀ kọ́lọ̀ ní òun ọjẹ́ bẹ́ẹ̀ tí Nàìjíríà bí kí ló pé la ilaha illallah.
Àbá mi lọ wá sí fóònù.
Ìwò wa ilẹ̀.
Ó bá ọmọ kéwù àwọn ṣe wá.
Tí ń wá wọ́n á mú fóònù lọ báyìí.
Ẹ ẹ fi kó àríwá kárí kó àríwá àdìsí kọ́ bẹ́ẹ̀ tẹ̀ jáde.
Kékékékékéké. Yóò fi kúrò kékeré. Nígbà tí ń sàdúrà kékékékékékéké ń wọlé nu.
La ilaha illallah.
Wọ́n yẹ jẹun tòní, èyí tó bá tún wá lọ́la wọ́n yẹ jẹun tọ́la. Báwọn ẹlẹ́hàá bá dé gírú, Ọlọ́run fẹ́ mú dé, Ọlọ́run kọ́ Nàìjíríà ló fẹ́ mú dé bẹ́ẹ̀ tí Nàìjíríà ṣé gbogbo èyí ń ṣe halali ni jama?
Àlìmọ́yé sí rùrù.
Ọ̀rọ̀ mi tá a bá ní bá ń sọ̀rọ̀, àwọn èèyàn máa rò kí bóyá àbíyàn kan ń wí níta rẹ ni. Ọ̀rọ̀ gidi ni, wọ́n á fiyè sí ni, wọ́n á fiyè sí ni, ẹ́ wọ́n á fiyè sí ni.
Bàbá.
Kọ́sìm.
Bàbá.
Gbogbo ntọ́ wa wí àti bẹ́ẹ̀ tí Nàìjíríà ni àti gbani àtàwọn ni, èmi tí ń bá ọ sọ̀rọ̀ yìí, mo lè jáde mídíà wípé kò sí kan tí mo ṣe rí ń gbèsè ayé mi yọ tẹ̀tẹ̀ bẹ́ẹ̀.
Rí.
Ẹ tiẹ̀ má
Rí rí, ever and ever.
Rí, mo lè búra rẹ̀ pé yìí ṣe rí.
Dáadáa dáadáa.
Kọ́sìm.
Àgbọ́yé sá.
Àmọ́ ilé búra rẹ̀ wípé àràmú ọ̀dọ́dọ̀ mi.
Akramakumullah.
Torí pé àwọn tó ṣe òun tán bá ró òun fún mi bẹ́ẹ̀. Kọ́ra mo lè mọ́mọ́ kọ́dà omi yẹn lè máa wípé yìí ti ń ṣe rèé. Àmásìkò tó wá bá ọ ní tó wá fún ọ lówó, owó wọn wọ̀ fún ọ púpọ̀ lásìkò náà kọjá kọ́ sọ fún pé dá padà. Àwọn bàbá àtàná tí wọ́n ti lọ ọ̀hún, àwọn ní ìmánì wọn gbé, ìmánì tòní ògbé tiwa yóò gbé mọ́.
Akramakumullah.
Tọ́lásìkò tó fún ọ lówó, tó wá fún ọ ní 50,000 pé Wá fún ọ lọ́wọ́ àdúrà, àsìkò náà lọ́ máa ń béèrè kí lájẹ, o sì ní nǹkan kan lọ́wọ́.
Bàbá.
Ẹni máa bá lòdì ní bọ́ sọ sílẹ̀ wẹ̀.
Bẹ́ẹ̀ ni yọ̀dà fún ọ.
Ah, oh, àgbàlagbà kan là ṣe rí ọ̀rọ̀ tí mufti sọ yìí, ọ̀rọ̀ tọ̀ ni o, masala mi ni tábà tó wọ bẹ̀yẹn, àfa ti ń lòde, ń lọ òde wá sí, ń lọ mòlúdi, lè ṣe wá sí dáwà, ń lè jíṣẹ́ Ọlọ́run. Ó tún wá sáré bu oṣólẹ̀.
Ọ gbẹlura.
Kò tó abóṣólẹ̀ tí ó pẹ́, oṣólẹ̀ wiriwiri.
Tí ó tè mú wa.
Oṣólẹ̀ wiriwiri pé tí bá ti dé wá sí báyìí kan máa dáwó
Kọ́ máa náwó fún mi ni, kọ́ máa dáwó bò mí ni.
Ń lè ṣe wá sí.
Ìwọ̀n gbọ́ gbogbo situation lu lọ́fà kò sí nínú òfin Ọlọ́run. Iṣẹ́ Ọlọ́run ló fẹ́ lọ jẹ́ nta àfa lè mú lọ́wọ́ kú lé òun lọ́lọ́run wàlá tẹniyà àǹdíkiri ìsàábà kìnnì kan ta wà àhúkà wà tọmọ yá rẹ lè bá fi dáwọ́ náà wàlá tẹniyà àǹdíkiri bọ́ọ̀ bá ti ń lọ má gbàgbé síkiri o, má dákọ̀ mi o, má dákọ̀ mi pé kí n sọ o. Ẹnu túyà àfa lè mú kú lé ni wípé ó kọ́ Ọlọ́run tó bá mà kó lè fi súra, kò bá jẹ́ tíra tó sọ àpò, o lè sọ tíra àpò tó bá jẹ́ tíra tó kọ́ Ọlọ́run bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Ǹjẹ́ ti mọ̀ pé ẹ̀yìn egbò tó lẹ̀wẹ̀ àti lọ́bàdàn tá a pa 6,000 yìí.
Bẹ́ẹ̀ni, alọ̀bàdàn lè ṣe wá sí o ti bá wọn, a sì pa 6,000, táyà sì tún gùn nǹkan, wọ́n tún fọ́, wọ́n tún ra táyà, epo, gbogbo ọmọ, a sì pa ₦6,000.
Bàbá, a gbọ́dọ̀ sọ yín tó yẹ pé òde tá à ń lọ tí a pawó rárá ni a gbọ́dọ̀ sọ yín. A gbọ́dọ̀ sọ yẹn sà.
So àmọ́ àwọn tí ń ṣe tí wọ́n ń bu ọṣẹ Oṣólẹ̀ bu jura kó tó lọ òde.
Oṣólẹ̀. Ẹ̀yin tí ń wẹ̀ Ẹ̀yin tí ń gbẹ oṣólẹ̀ ńlẹ̀, ẹ̀yin tí ń gbẹ bu sínú mọ́tò ńkọ́, ẹbu àti àṣejẹ́ yóò ti wà nínú mọ́tò.
òde wá sí. Èmi ò lè bú ẹnìkan. Lè bú ẹnìkan tó bá yẹ pé lọ́ńdà pé kínní ni lọ́ńdà ṣe lọ́ńdà tọrọ òfin Ọlọ́run kò dáa. À ń wá owó tipátipá, à ń wá kínní kan tipátipá kò dáa. Àmọ́ ẹ̀rí pé máa sọ̀rọ̀ pé oògùn bẹ nǹkan kan ní máa sọ̀rọ̀ ẹ̀, kì í sóògùn owó lè máa sọ àwọn nǹkan tó lè fi protect ara rẹ̀ níṣọ́ra níwọ̀nba tó yẹ kó wá fi yókù lẹ̀ fọlọ́hún mo ti yé báwọn àwọn yìí, èmi ò lè kọ́ndẹ́mù rẹ̀ ọ̀gbọ́.
Àgbọ́yé bàbá.
Èyí lè kọ́ndẹ́mù ẹ̀, ẹnìkan ò sì lè parọ́ fún wa.
Bẹ́ẹ̀ àwa ti já àti understand Ọlọ́run gan.
Ẹnìkan ò lè parọ́. Bẹ́ẹ̀ nìkan wí nísìnyí kan máa wòran ni.
Àbá yìí
lè kọ̀ndẹ́mù ẹ̀. Àmọ́ ọ̀rọ̀ à ń wá owó tipátipá, ọba lókè ní gbé wá yóò gbé wá, ọba lóye gbé wá yóò gbé wá, èyí tó fi ẹbu lò, èyí tó fi ọtí lò, èyí tó fi igbá lò, èyí tó fi nǹkan kan lò, gbogbo èyí hùn.
Nahnu bari'un.
Nahnu barihun minhu tó ṣe báwọn sọ Ọlọ́run ò sì ní jíárì tí ó gbé wa débẹ̀.
Àmín bàbá.
Ọlọ́run ò ní jíárì tí ó gbé wa débẹ̀. Tọ́ra wa náà wá wa kú wa kígbe á wá pé tó fìràn kí mo fẹ́ rí báyìí kí pèlè tá a máa wá ìwákùwà tí ó gbé wa débẹ̀ tá a máa wá kí.
Ní kíláàsì.
Àmọ́ àwọn tí wọ́n wà ní pòsíṣàn rú ẹ̀ ó ti wá wọn, èmi ò lè bú wọn. Ọ̀gbọ́.
Àgbọ́yé bàbá.
Mi ò lè bú ẹnìkan torí wọ́n tó bù wọn pé àwọn táwọn ṣe ọ̀rọ̀ náà míì tó ń gbà rówó, tóun náà bá rí ọ̀nà míì tó ń gbà rówó, ó ti bá wọn kò ní wá ọṣẹ oṣoolẹ̀kì.
Bẹ́ẹ̀ ni, kò ní wẹ́bu, kò yí sí máa da ebu sínú.
Ọṣẹ Ọṣẹ bí yíyan máa kọ́ ẹbu sínú rẹ̀, ọṣẹ bisabisa.
Kò rọrùn.
Bọ́ bá rà fáà kan tó tẹ́bu lọ́wọ́ tó ṣe kíni kan, má ṣe pèlè o. Ó ti bá wọn. Èyí tó lè ṣe fún tó o bá fẹ́ ràn án lọ́wọ́ ni pé wá ọ̀nà kan fún un tí wọ́n máa fi rówó. Lọ́wọ́ àní àkílẹ̀ tó fi àṣẹ fún yín, àfún yín kọ́ odi company àdìgá máa ṣiṣẹ́ bẹ́ẹ̀ kẹ́ máa rówó. Wá ọ̀nà kan fún kọ́ máa fi ṣe kíni?
Kó máa fi rówó.
Kọ́ máa fi rówó.
Kọ́lá wọn fún
O ti because èèyàn ò rí bákan náà, ìtẹ̀yìn ò fi lè pé ọ máa sọ pé ọ̀dà, àmọ́ má ṣe pèlè ẹni tí ń ṣe. Ẹ gbọ́.
Òfin Ọlọ́run ọmọ sọ́kò.
Wá òfin Ọlọ́run ní kódà.
Àmẹ́yìn tí máa
Àmọ́ gbogbo ẹni wọ́n tó ń ṣe báyìí, má ṣe pèlè pèlè níbú ni. Ọ máa ṣàdúrà ní kọ́lọ́run ó jẹ́ kí kọ́lọ́run ó dẹ ìgbà fún un kó fi kú mbẹ́. Yóò wá di pé arina al-haqqa haqqa warzuqna ittiba'a wa arina al-batila batila warzuqna. Gbogbo ẹ̀ ó dìpù fa kọ́sìm gbogbo kìnìyàn wọnú ara wọn.
Ó dì this
Ẹni ọba ní understanding Ọlọ́run tó mọ Ọlọ́run tààrà, Gbogbo táwọn wúyọ understand yẹ mo ti bá wọn torí wípé bá a ti wà yìí, abẹ́ gbọ́ kọ́sìm.
to understand Ọlọ́run. Naam baba.
Kọ́sìm.
Naam baba.
Kọ́sìm.
Naam baba.
Àìmọye àfa mi tó kéwu tán tó jáde lé kéwu, ilé ìwé kọ́ lọ, ilé kéwu lọ, ó sì parí ilé kéwu tán, ó sì da laptop àti fóònù, yóò sì wọnú yàrá, ẹrù pọ̀ wàhálùwà ni èbó tí ó gbòòrò ni wá.
Ok, àfa náà ń tẹ́kẹ́.
Bẹ́ẹ̀ ni omi sì ní ọ̀rà fún àwọn èèyàn ni.
Bẹ́ẹ̀ni, ó kó wọn sílé.
Ó kún wọn sílé ni. Ó ti yé báwọn, ó ní pàṣẹ tó ń náà gbà lórí ẹ̀.
Pàṣẹ.
Tóun náà gbà lórí ẹ̀.
La ilaha illallah.
Mi ló ti wẹ̀.
So get so ọ̀sẹ̀ tó sì wẹ̀, ìyá yín ló ti wẹ̀, tó bá sì wẹ̀ tán báyìí lórí, tó bá sì rí pàṣẹ yé tèmi gbogbo èyí hùn, ó ti yé.
Òfin Ọlọ́run ọba mu, àmọ́ situation Nàìjíríà ò jẹ́ káwọn èèyàn rántí madha qala Allah, madha qala Rasul.
Tẹ́ bá wá sọ ntọ́lọ́run tá ànábì wí ní èéfì bá wọn láàmú.
Èyí bá wọn láàmú.
Situation.
Bó o la wa fẹ́ ṣe gbogbo nǹkan yìí sì ni àwọn nǹkan tí ọjà sí wípé màsírù rẹ̀, màsírù gbogbo ń ta wí ila nar.
Iná ni.
Iná ni màsírù gbogbo ń ta sọ yìí. Ó ti yé báwọn. Ṣé gbogbo aláṣì wà wà wọn náà báwọn?
Ẹ bàbá.
Tí bá ti wá sí wẹ́rẹ́ tá fi wọn náà nù, wàlẹ̀ iyasu billah.
Àmín bàbá.
Ọlọ́run sọ akọ́mọjà wọn náà.
Èyí tẹ́ sọ fún wa ńkọ́, ẹni bá rí nǹkan kan dì mọ́ bàbá dì máa nàbí ẹ láwọn àlejò náà nù.
Kọ́lọ́run fi wá lépa bó ń ṣe Ọlọ́run.
Àmín o.
Kò fi wá lépa bó ń ṣe Ọlọ́run. Kọ́ bá wa tún Nàìjíríà yìí ṣe.
Àmín bàbá.
Kọ́ bá wa tún Nàìjíríà yìí ṣe.
Àmín bàbá.
Saudiya ń bẹ ni, àwọn Egypt ń bẹ ní, gbogbo àwọn ìlú yẹn ẹ lè rí gbogbo orú nǹkan báyìí, torí pé ìjọba wọn fi ọ̀nà tí ó ń kálukú wọn máa benefit nínú ìlú ó fi kalẹ̀ fún wọn. Ìjọba tí wà yìí, kọ́lọ́run ó ṣàánú wa lérí ẹ̀ o.
Àmín.
Kọ́lọ́run ó ṣàánú wa lérí ẹ̀. Kò yé bàbá o, kò yé bàbá o, kò yé bàbá o, kò yé bàbá o. Bàbá náà sì kọ́, bàbá náà kọ́. Àwọn kan ní bàbá pàdé ńbẹ, bàbá ọmọ tẹ́lẹ̀ tí bàbá fi débẹ̀. Bàbá ọmọ tẹ́lẹ̀, ah, èyí bàbá náà ń bẹ nínú àwọn tí kọ́ ṣáájú protest.
Bẹ́ẹ̀ni.
Nígbà náà tó bá yẹ pé kò bá nífẹ̀ẹ́ kí lu rẹ̀ ọ́ dáa, èyí ṣe tí Tinubu ń ṣáájú protest?
Karamakumullah.
Tí ó bá nífẹ̀ẹ́ kí lu ọ́ dáa, ìrìn àníyàn òun náà ló gbé dọ̀hún pé wọ́n fẹ́ lè tún ṣe kínní yìí bàjẹ́ púpọ̀. Ó débẹ̀ tán, ó yíwọ́.
Igbó àrọ́rọ́ ni.
Ẹ̀ torí tí bàbá pàdé ńbẹ, àwọn tí bàbá pàdé ńbẹ káì, àwọn yìí ń táwọn ọkọ̀ sọ ni pé ó ti di president onítọ̀, ikú rè, ọ̀là rè.
Mú kan.
Mú kan wọ́n ní ah, ebi òun fẹ́ kó wọn ọmọ ẹbẹ náà lòun fi wá sí ìkìlọ̀ kẹtọ̀, àwa láàmà kọ̀ǹtúrò rẹ̀.
La ilaha illallah.
Bí a bá rán ọ lọ mẹ́lọ́ lọ, bí ọba síbẹ̀ kọ́dẹ̀ mi ò rò wípé èmi wò pé àbí wọ́n máa ń múlẹ̀ ńbẹ̀ ni pé ọ̀tọ̀ ọba lòun ní tẹ̀lé tiwa, ó kù. Ta ló wá fẹ́ kú?
Kò sí.
Ó ti dédé ní ti ń ṣẹlẹ̀ lọ́hùn-ún ní gbogbo wa yóò mà. Àwa kan kíbò sí bára tí ń ni wa, kí ni ń ṣẹlẹ̀ lọ́hùn-ún tí ń fa ìnira? Kò sẹ́ni ọwọ́ díẹ̀.
La ilaha illallah.
Àfi kọ́lọ́hún ó ṣàánú wa Nàìjíríà.
Àmín.
Àdúrà lọ́mọ Nàìjíríà máa ṣe.
Àmín bàbá.
Àdúrà làwọn máa ṣe. Protest tá a la fẹ́ ṣe ọ̀hún, ọ̀sánjọ́ ní yìí pé kò sí nǹkan kan, Islam fara mọ́ kéèyàn protest, àmọ́ protest ọ̀hún kí lọ́nà ní Nàìjíríà? Kí lọ́nà? Bí Nàìjíríà bá tún wá ṣe parí, wọ́n tún wá gbé pósí president ti bẹ́ẹ̀, wọ́n á gbé president wíwà tó ti kú ẹ̀, èyí wọn ọ̀ràn tí ń ṣe wá.
Kọ̀ọ̀nà tí ń ṣe wá.
A tún wá ní àdúrà ló tún wá ran tí ń ṣe wá. A tún wá ṣàdúrà ọ̀hún ní mọ́sálásí, ṣọ́ọ̀ṣì ṣàdúrà, ó ti yé wa àròjù ẹ̀.
La ilaha illallah.
Ọ̀gbọ́.
Àgbọ́yé bàbá.
Àwọn tó wá tún wá láwọn lè sọ̀sán dòru, àwọn náà tún pé gèdè pé gbogbo nǹkan kò rí bẹ́ẹ̀.
Ó ti yíwọ́.
Gbogbo ẹ̀ ti yíwọ́.
La ilaha illallah.
Àwa rí pásítọ̀ kan kọ́ jáde nísìn, pásítọ̀ mi ti máa jáde wípé òun lálàá rí Nàìjíríà. Àwa rí pásítọ̀ kan kọ́ jáde pé òun lálàá rí wa pa ayọ́ nù yà.
Gbogbo àwọn tó máa ń lérí gàárì wọn.
Ààrẹ nìkan.
Ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ máa bọ́ ẹ fún oṣù kan.
Bẹ́ẹ̀ ni.
Gbogbo àwọn tó máa ń fi bíbọ́ dẹ́rù báyẹn.
Ààrẹ nìkan kan.
Dákun halẹ̀ mọ́ mi kọ́ bọ́ mi fọ́dún kan.
Ọlọ́run wọn ọlọ́ba wa tún Nàìjíríà ṣe, ọlọ́mọṣà bá wa tún ṣe.
Àmín bàbá.
Ọlọ́mọṣà bá wa tún ṣe.
Àmín.
Má jẹ́ Nàìjíríà ó bàjẹ́.
Àmín.
Kó má fi ìyà ibi jẹ wá.
Àmín bàbá.
Kó ṣàánú wa, kó kún wa, kó ràn wá lọ́wọ́.
Àmín bàbá.
Kó kún àwọn ọmọ wa, kó má sọ ọmọ wa dọmọ ọlọ́mọ.
Àmín.
Kó má sọ ìyàwó wa di aya aláya.
Àmín.
Ayé ń sin ọmọ ń dọmọ ọlọ́mọ, aya sì ń da aya aláya. Ọmọ ń dọmọ ọlọ́mọ, ọkọ ń dọkọ ọlọ́kọ, aya ń da aya aláya. Ọkùnrin mi bẹ ń bi tún wá ha sí nísìnyí àti ń sáàfù madam dè sí báyìí.
La ilaha illallah.
Ìyàwó àtọmọ bẹ ń lé madam fi síbi kan pé tọ ntọ́ ma ṣe ni pé iṣẹ́ abẹ́ ni wọ́n ma ṣe.
Àgbá kan.
Tí wọ́n bá ti nídìí ọkùnrin sẹ́ẹ̀sì tí wọ́n ma ṣe nu, àmọ́ owó oṣù rẹ̀ ni.
Yóò mọ̀ ṣiṣẹ́ lábẹ́ Madam bàbá.
Kọ́sìm. Owó oṣù rẹ̀ ni o ti wá 200,000 lóṣù, àmọ́ òní kankan ó sì máa jẹ wọ́n máa mu òní kankan tó máa ṣe kọjá wípé tí wọ́n tó wọn bá ti nídìí nǹkan.
Lábẹ́ màdámù.
Lábẹ́ madam.
La ilaha illallah.
Àwọn ìyàwó àtọmọ ń bẹ ńlé, nǹkan fowó ránṣẹ́ sí wọn ni njọ́ tó bá tó jù lẹ̀ ní ọlọ, kò sí ní tó fà jù sí lọ. Bẹ́ẹ̀ lóbìnrin mi náà ń bẹ lábẹ́ àhámọ́ ọkùnrin mi.
La ilaha illallah. Àwọn màjẹ́ màmúnu.
Bẹ́ẹ̀ni.
Ó ti lọ látàárọ̀, yóò wá dé láago 11 pé ẹ̀gbọ́ aláàjì.
Yọ máa rẹ jabọ̀ wá.
Ó dọ̀kún mú lónìí.
Bẹ́ẹ̀ni.
Ó dọ̀kún mú.
Yọ máa rẹ jẹ àtẹ̀fọ́bọ̀.
Ó tó lọ nígbà.
Àjọ èwo ló wá ríra?
Ọmọ ẹja àtẹ̀fọ́ rèé.
Lọ lè ṣe kájẹ.
Ẹ̀rọ sẹ̀mọ́sì.
Gbogbo nta yí dání sínú.
Àgbákò. Ọkọ ti jẹ ìdí ìyàwó rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Subhanallah.
Wàláhì la wọn bá obìnrin mi sùn tán nísìn, 5,000 wọn gbé lọ́wọ́ náà ló fi rẹ ja, ló sì ṣe lọlé. Ọkọ náà sì kú lásẹ̀mbìlì tó náà máa jòkó. Òun náà délé pé ẹ wá ti parí ẹ náà ni.
Dágídágí.
Wọ́n sì jẹ́.
La ilaha illallah.
Wọ́n ṣàdúrà pa jẹ tó nínú òtúkù tọ́la. Ó ti wá wá sọ pé tọ́ bá lọ́la màmá ní ọ̀ra o. Ó ti wá ẹja abóni kò ṣe rà sí.
Gbogbo ẹ̀ ti wá dídàkudà bẹ́ẹ̀ tó yẹ pé ayé ti wá bàjẹ́ àti ẹ̀ wá mọ tí ó lè tún ayé yìí ṣe gan mọ́. Ẹ dákun torí Ọlọ́run, kí ló lè tún ayé yìí ṣe?
Bàbá tí ó tún ṣe, ẹ̀yin lẹ sọ fún wa sà.
A ti sọ̀rọ̀ àdúrà lẹ́ẹ̀kan, a ṣe.
Ẹ ti sọ̀rọ̀ àdúrà, àṣàdúrà.
A ṣe.
Ẹ ti kà àwọn nǹkan fún wa.
Tó kíni?
Àwọn àṣìràtù sáà tẹ kà fún wa.
Ìpalẹ̀ máàlì kìyàmà.
Ẹni tí ń ṣẹlẹ̀, tí báyìí ti ń ṣẹlẹ̀, àwọn nǹkan kó máa kásẹ̀ kúrò.
Bẹ́ẹ̀ ni, yóò máa kásẹ̀ kúrò láyé, orí ó kásẹ̀ kúrò láyé, ìbànújẹ́ wà gbòde, àlàáfíà ó kásẹ̀ kúrò láyé, àìsàn wà gbòde, ẹ̀mí gígùn ó kúrò láyé, ẹ̀mí kúkúrú wà gbòde, ìfọ̀kànbalẹ̀ ó kúrò láyé, ìfòyà wà gbòde, inú àṣọra ti sá, àánú wà kúrò láyé, ọ̀dájú wà gbòde. Ẹ̀hún àwọn tálíkà tí òun jẹ́ máa gbé oní dá fún yín, ó ti bu ara yín, ṣé ìkómọ ní kú lọ́rọ̀ yín, ṣé bí ń pa wá? Ẹni tó bá fẹ́ ṣèdùnnú ní sí òtún gbọdọ̀ ṣèdùnnú mọ́.
Wọ́n tún dáná nìkan ní dáná náà jọ ni wọ́n sì lọ gbé oúnjẹ lórí iná.
Tẹ́lẹ̀ báwọn.
Àwọn náà wọ́n bẹ̀ sí.
Wọ́n ń dáná náwó, wọ́n sì lè gbé oúnjẹ tẹ̀mọ́ tó ti jiná tí wọ́n ti rò oúnjẹ kí wọ́n máa kọ́, wọ́n sì gbé kókò Àwọn lè wọ́ bẹ̀ sí lé.
lérí iná.
Ọlọ́run sábà tún Nàìjíríà ṣe o.
Àmín bàbá.
Ọlọ́run sábà tún Nàìjíríà ṣe.
Àmín.
Bí ó ti rí nù ni pẹ̀lú yọ̀ǹda Ọlọ́run àti yọ̀ǹda náà Muhammad.
Insha Allah.
Èyí tó bá tún kù nù béèrè máa fi sí ìgbà mi.
Ok sir.
Ọlọ́run kọ́ wọlé ànábì kó sànù.
Ọlọ́run jẹ́ kí á rí àwọn àlùfáà wa pẹ́ sí i. Ọ̀làlá ilaha illallah ọ̀là Muhammad rasulullah. Àbá ní àmọ̀ sàdúà tó àmọ̀ ṣe náà ni, àmọ̀ ṣe, àmọ̀ ṣe, àmọ̀ ṣe náà ni. Ọlọ́run kó ṣàánú fún wa. Lèyí láti kan bá àti máa ń ṣe fún Mọ̀lánà Asadul Waizi. Àwọn ẹni rere tí wọ́n sì ń tẹ̀lé wájà mọ̀ pé irú àwọn ẹ̀kọ́ tá à ń kọ́ lọ́dọ̀ àtàyè ṣe yìí, ọ̀pọ̀lọpọ̀ àfọwọ́wàsí ò lè ṣe wáàsí lébẹ̀ torí kò mọ̀, kò ní mímọ̀ nípa rẹ̀. Tó bá ti débẹ̀ yọkàn ní ajá sì máa bọ̀ kó mẹ́yìn náà ọ̀tọ̀ níbi tí ń sọ lọ torí kò ní mímọ̀ tí ó gbé e. Máwọn àlùfáà wa gbà máa ń lọ wáàsí máa já síbì kan, bàbá ò yanjú ẹ̀. Bá a tún wá bá wọn lé ní hálùkọ̀ báyìí pé bàbá yẹn bá wa yanjú nǹkan báyìí, bàbá ò ní bísímìlà. Ẹ̀kọ́ náà tí àwa mùsùlùmí àti mùsùlùmọ́ ń kọ́ lọ́kùnrin àti lóbìnrin, bàbá wa gbà táyé ìsún ni Ọlọ́run ló mọ̀ọ́mọ̀ ló lójúsùn náà, ọba tó ní ó mọ̀ sun tí òjò gbẹ láéláé, wọláyé ẹ̀dá tí ń sàǹfààní lọ́kùnrin lóbìnrin, wọláyé ẹ̀dá tí ń sàdúà, wọlé ẹni tó mọ̀, wọlé ẹni tí ó mọ̀, Ọlọ́run bá wa fi sàlékún ẹ̀mí gígùn fún yín sí. Wala la ilaha illallah wala Muhammad rasulullah.
Kó o tó parí.
Akramakumullah.
Okùn wọn kan.
Ok sir.
Àwọn tí wọ́n lọ sí ọ̀dọ̀ Dr. Bukola Saraki,
Adamallahu hayatahu,
Senate President, former Senate President of Nigeria, ọkùnrin Ọlọ́run.
President, ọkùnrin Ọlọ́run, Al-Khalifa.
Náà ìyá tó bí wọn kú.
Bẹ́ẹ̀ni.
Ìyá náà kì í ṣe ẹlẹ́sìn mùsùlùmí wa.
Ok sir.
Bàbá tó bí wọn ẹlẹ́sìn ìsìlámù ni.
Bẹ́ẹ̀ni, rahimahullah.
Bàbá Saraki.
Bàbá rí.
Kọ́dà ó kéwú.
Dáadáa.
Bàbá Saraki kéwú.
Ẹni àwọn àfáàní.
Ẹni àwọn àfáàní.
Bẹ́ẹ̀ni.
Ìyá tó wá bí wọn yẹ ṣe ẹlẹ́sìn wa.
Mùsùlùmí, Mrs Florence.
A sì rí i pé ọkọ mà púpọ̀ inú àwọn tí wọ́n jẹ́ èèyàn ńlá nílọrin, pàápàá jùlọ àwọn tí máa ń ṣèjọba, tí wọ́n wà nínú ìjọba, àbáwọn alákọ̀wé wọn gà, àbáwọn tó jẹ́ àwọn fọ́ọ̀sì àwọn ní ó ti bá wọn tí ọ̀pọ̀lọpọ̀ wọn sábà máa fẹ́ ẹlẹ́sìn kìrìsìtẹ́nì.
Àbọ̀yé bàbá.
Ó ti yé.
Naam.
Naam, ìyá yìí wá kú.
Bẹ́ẹ̀ni.
Àwọn èèyàn wá ń lọ lè kí wọn, gbogbo àwọn àfáà náà lọ.
Dáadáa.
Àwa náà a ní ráìtì ká lọ.
Bẹ́ẹ̀ni, dáadáa.
Àmọ́ àwa ń travel.
Bẹ́ẹ̀ni.
Títí tó fi di àsìkò tí wọ́n parí tí jọ́ mẹ́jọ ọ̀hún Lákọ̀ọ́kọ́ kó tó di pé wọ́n wá ṣe èyí tí wọ́n wá ṣe gẹ́gẹ́ bí ìlànà ti àwọn ẹlẹ́sìn kìrìsìtẹ́nì.
Jọ́ mẹ́jọ.
Dr. Bukola Saraki mùsùlùmí ni.
Adamallahu hayatahu.
O ti báwọn ẹni tó bá lóun ọ̀pàdé rẹ̀ yídì rí kọ́sọ̀, ẹni bá sì lóun ọ̀pàdé rẹ̀ jimá rí kọ́sọ̀.
Kódà bẹ́ẹ̀ wáyé dí ọgbùrò wọn yìí dí.
Wọ́n gbúra yídì.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ wá jímọ̀ ọgbùrò wọn jímọ̀.
Lẹ́yìn àwọn tó sì lọ, ọ̀rẹ́ mi àfáàwá Sheikh Isaac Jibril mísánà nasfa Dankẹ lọ́lẹ̀ bí Ọlọ́run pàdé Dr. Bukola Saraki ní Maka. Ọlọ́run ọmọ yìí pé àwọn ọmọ yìí pé àwọn yìí tún bí wọ́n dé ni wọ́n tún ó ní bọ́n bá dé haramu níṣẹ́ wọ́n bá ní òun sì filẹ̀ ń bẹ̀ ni títí dòru dàárọ̀. Ó ní kò ní sùn, ẹ rò pé haramu ní sùn ni.
Ọkà ọlọ́ọ̀kún.
Èyí ò jẹ́rìí sí wọn lọ́lẹ̀ bí àfáàwá Isaac Jibril. Ọlọ́run bá wa sáré kún dáadáa wọn.
Àmín.
Nígbà wọn wá di wípé wọ́n ṣe òkú yìí, ẹnìkan wá béèrè wọn lọ́wọ́ mi wípé ìjọ lẹ́tọ̀ọ́ káwọn àfọ́ lọ bẹ̀.
Well done, ó ti dáa.
Kí wọ́n lọ lè kí.
Wọ́n lè kí Dr. Bukola Saraki, àbí ìjọ lẹ́tọ̀ọ́ tán bá tiẹ̀ débẹ̀ kájà pé àwọn afá lọ bẹ̀ wípé torí pé wọ́n ń jẹ́ ọmọ ìlú àbí wọ́n jẹ́ aláṣepọ̀, ìjọ lẹ́tọ̀ọ́ kí wọ́n, ìjẹ́ wọ́n lè ṣe tásíà fún wọn lọ kíkẹ́ dùn pé ẹ ṣe pẹ̀lẹ́ o.
Ǹjẹ́ wọ́n lè ṣàdúrà fún yahun?
Ìjẹ́ tán bá wá débẹ̀, ìjẹ́ wọ́n lè ṣàdúrà pé Ọlọ́run ó kẹ́ yà wọn?
Allahu akbar.
Ẹni ẹ bèèrè lọ́wọ́ mi.
Ok.
Èsì wárè.
Naam, ó ti dé báyìí.
Ó ti bá wọn. Ẹni tí ó lọ lè kí Dr. Bukola Saraki wípé ìyá rẹ̀ kú, ọgbọ́.
Àgbọ́yé bàbá.
Tí ó wá ní sọ wípé Ọlọ́run ó kẹ́, ó ti yé wa, kí ló lọ sí?
Má wulẹ̀ kú nlé.
Má kú ònlé, kí ló lọ sí?
Ayakumullah.
Ọgbọ́.
Àgbọ́yé bàbá.
Kí ló lọ sí?
Kí lọ lọ ń sí?
Torí pé nínú àṣà wa ni pé bọ́ ọ bá kéèyàn pé ẹ pẹ̀lẹ́, ẹ ṣe pẹ̀lẹ́ o, ntí ó tẹ̀lé náà ni wípé Ọlọ́run ó kẹ́.
Ọlọ́run ó kẹ́ wọn, Ọlọ́run ní bẹ́yìn wọn jẹ́.
Ṣé ńgbọ̀ wá débẹ̀ tọ́ bá wá dákẹ́ pé ẹ pẹ̀lẹ́, ẹ kú rọ́jú.
Ọlọ́run mú yín dúró.
Ọlọ́run mú yín dúró, àwọn ń lọ lẹ́nu tó ń tọ̀ wọn bá wá sọ fún ọ wípé ẹ ṣàdúà, ọ wá ṣàdúà fún tọ̀hún tọ̀, ọ ṣàdúà fẹ́ni ẹ torí rẹ̀ lọ, ẹ̀mí tó bọ́ lọ lọ kí wọn fún inú tí ó tutù ọkàn wa ni kò sọ pé Ọlọ́run ọkẹ́.
Masha Allah.
Yóò tẹ̀ wọn sáfẹ́fẹ́ rẹ̀, ó ti yé báwọn. Ẹni wọn béèrè pé ìjọ lẹ́tọ̀ọ́ kéèyàn wí bẹ́ẹ̀? Ee, èèyàn lè wí bẹ́ẹ̀.
Fún
Fún ẹni tí ìyá rẹ̀ kú àbí bàbá rẹ̀ kú, ọmọ wa ń jẹ́ mùsùlùmí, ìyá òun wa ń jẹ́ Kìrìsìtẹ́nì àbí bàbá ń jẹ́ Kìrìsìtẹ́nì, ó wá lọ kí ọmọ tí bàbá rẹ̀ kú, ó lè fi kún wípé Ọlọ́run ọkẹ́.
Ọlọ́run ọkẹ́.
Àbí ma ẹni tọ́ ọmọ gan èèyàn rẹ ni, báyà alájọsọpọ̀ rẹ̀ wá jẹ́ Kìrìsìtẹ́nì, ó wá kú, ó wá lọ bẹ̀ lọ lè kí gẹ́gẹ́ bí humanity jẹ́ ọmọ èèyàn, ó wá débẹ̀ lọ lè kí, ọkàn wa ní ẹ ṣe pẹ̀lẹ́, ẹ ṣe pẹ̀lẹ́, ẹ ṣe pẹ̀lẹ́, ó wá fi kún wípé Ọlọ́run wá kẹ́ wọn. Ó ti yé báwọn. Ọmọ Ọlọ́run tó ọba tó ní ọ.
Bàbá, Ọlọ́run járe yín pẹ́ sá. Ẹni á sọ pé Ọlọ́run kẹ́ wọn. Èmi yìí fẹ́ kí nǹkan dàrú. Kí ni reason tá a fi sọ bẹ́ẹ̀? Torí ẹni ó kú yẹ ṣe mùsùlùmí, ọmọ tá a lè kí mùsùlùmí, kí ni reason tá a sọ bẹ́ẹ̀?
Ọlọ́run jẹ́ ọ̀dà fún ọ.
Àmín bàbá.
Number one ni pé ahlul kitabi lẹni tó kù.
Ok.
Ó ti báwọn, kì í ṣe ẹlẹ́ olóòṣà, kì í ṣẹni tí bọ Ṣàngó, kì í ṣẹni tí ahlul kitabi ni. Ahlul kitabi ní tírà tó gáìdì wọn, Bible, bó o tiẹ̀ ní wípé kì í sọ original.
Akramakumullah.
Number one.
Náà.
Ó ti yé báwọn. Èyí ò jẹ́ alákọ̀ọ́kọ́.
Alákọ̀ọ́kọ́.
Ẹlẹ́ẹ̀kejì ń bẹ ni wípé Sheikh Yusuf al-Qaradawi, kí n kan ara sọ yìí fún wọn lásán, kí n má wulẹ̀ dààmú ara mi jìnnà. Sheikh Yusuf al-Qaradawi yóò tún máa pa àfáà ni.
Bẹ́ẹ̀ni.
Bò sí bó ṣe lè ní màá tó máa rí wọlé bá.
Al-Qaradawi.
Al-Qaradawi ìjọ ti 2005 lọ wo àkọọ́lẹ̀ rẹ̀, 2005 tí póòpù kan kú, olórí àwọn Kìrìsìtẹ́nì, pope, ó ti wà tó kú, Sheikh Yusuf al-Qaradawi ṣe kútùbà lérí ẹ̀, ó dẹ̀ tọrọ ìkẹ́ fún àkọọ́lẹ̀ rẹ̀ ń bẹ pẹ̀lú ògbó Ọlọ́run ọba nǹka.
Hayakumullah.
Èyí yọ wá fún ọ tọ́ kaba yìí tí gbogbo kálukú rí.
Akramakumullah.
O ti wá nítorí Mose Yusuf Qaradawi ṣe àfáàgbà ni ọgbọ́ bí wọn náà bá lè kí ẹni tí òkú níwọ̀tọ́ lọ bí òkú ìyá tó bí Dr. Bukola Saraki àti sọ wípé Ọlọ́run ọ̀kẹ́, Islam ọ̀tàkù.
Àwọn àfáà lè lọ kí wọn.
Pé Ọlọ́run ọ̀kẹ́.
Allahu akbar.
Ọlọ́run ọ̀kẹ́.
Allahu.
Ọgbọ́.
Àgbọ́yé bàbá.
Fọ̀rọ̀ tàlìjẹ́nà lẹ̀ ìwọ́kù ni.
Olúwa ló ní òun.
Ọlọ́run ló ní àlìjẹ́nà.
Biyadihi.
Ọlọ́run ọ̀kẹ́. Àmọ́ ẹni tí ó ẹni kìí ṣe àwọn tá à ń bá wí àwa ara wa ni o.
Àgbọ́yé bàbá.
Kìí ṣe ẹni tó já sí pé àwa gan tá a jẹ́ mùsùlùmí yìí gan kò ní tọrọ kọ́lọ́run ọ̀kẹ́ wa wèlé ká tó wá pé ẹlòmíì tí ì ṣe mùsùlùmí. Mo fẹ́ yín náà kún.
Akramakumullah.
Fún èsì tí ẹnìyẹn béèrè káwọn náà máa gbọ́ bó ti mọ̀ wáyé.
Ọlọ́run járe yín pẹ́ sáà. Ara àwọn tàlíkì tó tún ní ìdí ni bàbá tún fi kún fún wa yìí. Lílá fi wa bí àti máa ń ṣe. Ọlọ́run jẹ́ kí ẹ̀mí àtayé ṣe ogun sí i, jẹ́ kí àlàáfíà wọn, jẹ́ kí ẹ̀mí rẹ̀ ogun sí i, ẹ̀mí mímọ́ wọn jógun sí i, ẹ̀mí àrísìkí tí àfẹ́ fi tẹ́, tí e fi tí gbogbo gbà, tí mímọ́ rẹ̀ fi lukudéètì, tí e sọ àfáà di àfáà náà, ẹ̀mí àrísìkí Ọlọ́run jógun sí lọ gbáà, kógun lọ gbáà, kógun lọ gbáà. Ìwọ tó bá fẹ́ bí àtàwa náà ká ṣe àmì kan kó gbádùn dáadáa. Ọlọ́run wọlá bá ti ṣe fún wọn tó bá dénú wa bẹ́ẹ̀ dáadáa, Ọlọ́run ṣe bẹ́ẹ̀ fáwa náà. Bisimilahi ilafi, bisimilahi rahman rahim, ilafi quraishin ilafihim rihlata shita'i wa sayf falyabudu rabba hadha albayti alladhi at'amahum min ju'in wa amanahum min khawf. Subhana rabbika rabbil izzati amma yasifun Wa salamun ala al-mursalin, walhamdulillahi rabbil alamin.